Kíra wa kú ojúmọ́ o, ká sì tún máa kíra wa kú ojúmọmọ, ká sì tún máa kíra wa kú ọjọ́ Ẹtì, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ tòní. Rò pé Jímọ̀ náà ló kẹ́yìn oṣù keje tá a wà nínú ẹ̀ lọ́dún 2026. Wá bọ̀ sí orí ètò tí gbogbo ayé ti ń dúró dè, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkó àti àsìkò ibi tí a sì wà láti bí ọjọ́ mélòó kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń ṣẹlẹ̀ tí awuyewuye bá ń wáyé. Ojú tí kálukú fi ń wọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ló mú TikTok wá? Kí ló mú TikTok wá? Àmọ́ tó dé, kí ló ṣẹlẹ̀ sí TikTok láàárọ̀ yìí? Mi ì dẹ̀ fẹ́ lo, mi ì fẹ́ lo nílá yìí. Ẹ pa àwọn ará bí wọ́n ti takò wá lórí TikTok. Ojú tá a fi ń wo ọ̀rọ̀ ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Etí tá a sì fi ń gbọ́rọ̀ ó sọ̀tọ̀ọ̀tọ̀ bákan náà. Ẹlòmíì ó gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ó yé, ẹlòmíì ó gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ò ní yé. Ẹlòmíì ó sì gbọ́ ọ̀rọ̀, yóò gbọ́ nígbọ́ àbòsí. Ẹlòmíì ó sì gbọ́ ọ̀rọ̀, ó lè ní wọ́n ń bú wa ní. Àwọn kan ni wọ́n gbowó fún ààrẹ Lájí Abbas torí pé etí wa kò papọ̀ mọ́ra wọn. Àwọn kan, wọ́n gbowó fún Lájí Abbas ni. Ṣùgbọ́n jọ́ ta bá wá sọ ìtàn ìlú wọn, irú àwọn bẹ́ẹ̀ wọn ò ní sọ pé wọ́n gbé owó fún Lájí Abbas. Ìjọ tí ìtàn bá dé ọ̀dọ̀ tiwọn náà, tá a gbé tàn délùú wọn, tá a wá sọ bí tàn ìlú wọn ṣe rí. Ó dà pé TikTok ní nǹkan mú fúnra ara rẹ̀. Mi ò rò yí pé torí lórí táàpù yẹn náà kò open. Wọn ò ní sọ pé wọ́n gbowó fún Lájí Abbas ń gbà wọn. Wọn ò ní sọ pé wọ́n gbowó fún ni. Eléyìí máa ń jẹ́ ibi tí àwa òpìtàn tí a ti máa ń rí ọ̀pọ̀lọpọ̀ bóyá àtakò láàpè ni o, bóyá àbí ìjákulẹ̀ láàpè ni. Èyí ò ká Yorùbá tó wù ká lò fún bẹ́ẹ̀. Eléyìí jẹ́ ibi tí a ti máa ń rí àwọn ìjákulẹ̀. A ti padà sí orí TikTok. A ti padà sórí TikTok. Torí ní àtìgbà tí a ti ń ṣàlàyé ọ̀rọ̀ tí ò yé wa fún wa, mò ń rí oríṣiríṣi n táwọn èèyàn ń gbé ká. Mo sì rí oríṣiríṣi n táwọn èèyàn ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ń ròyìn pé ìbanilórúkọ jẹ́ ó ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ tiwa. Àìmọye èébú láti gbà, àìmọye èpè ni wọ́n ti ṣẹ́. Ṣùgbọ́n ogun Yorùbá ní pé ogun ní í sí ní mú, èpè sí ní pa. Tí wọ́n bá ń jagun, ogun ọmọ jẹ́jẹ́ mi mo jókòó, ogun ọmọ nínú re ni mí, ogun ọmọ arúgbó kọ̀ mọ́ ọmọdé kọ̀ màgbà, ogun màróró ẹni ogun pa àpagbé ni. Ṣùgbọ́n èpè sí ní pa ní Yorùbá máa ń wí, ogun ní sí ní mú, èpè sí ní pa. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share, ẹ bó kó lọ fà, ẹ gbọ̀n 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 kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ gbọ̀n dáadáa.
Màá sì ṣe interview pẹ̀lú Kábíyèsí Òǹpẹ̀tù. Màá ṣe interview pẹ̀lú Kábíyèsí wa Ọba Olúgbọ́n. Màá sì ṣe interview pẹ̀lú Kábíyèsí wa Ikú Bàbá Yèyé Aláàfin Ọ̀yọ́. Bákan náà, màá sì dé Ministry of Lands pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ti máa tààrí òpin tán, torí pé bá a bá lè wí lónìí, ó lè má ṣe é sọ lọ́la. Tí a bá gbàgbé, ní nǹkan bí ọdún 2017, lórí ọ̀rọ̀ boundary Ìbàdàn àti Ìwó, láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wáyé. Mo lọ ibi odò tí ń bẹ ní orí afárá téèyàn ó fi wọ Òwò lódò ọba. Mo débẹ̀ ìgbà táwọn igun tìbàdàn ní pé wọ́n kọ apá kan, wọ́n kọ "Welcome to Ìbàdàn", apá kan wọ́n kọ Ìbàdàn sí, apá kan wọ́n kọ Ìwó sí. Mo lọ ọbẹ̀, ìrìn ntọ́jẹmọ́ bẹ̀. Mo sì sọ lórí rédíò, mo sọ lójú gbogbo ayé, ọmọ Ìbàdàn ní mí, kò sí ntọ́jẹmọ́ bẹ̀ ń bẹ̀. Èyí tí wọ́n kọ́ bẹ̀ ni pé okun tí afárá ń ní, torí afárá onírin ni tí wọ́n ti ṣe níjọ́un, okun tí afárá yẹn ní, iye ẹrù tó lè rù, òṣùwọ̀n ẹrù tó lè rù, òun ni wọ́n kọ́ bẹ̀. Mi torí pọ́mọ Ìbàdàn ni mí pé ńgbà tí mi ò rí ń bẹ̀ kí wọ́n á máa ní mo sọ bí ọ̀rọ̀ ṣe rí. Mo dẹ̀ gbé èèyàn wá ní igun Ìwó, mo gbé èèyàn wá ní igun Ìbàdàn. Alága ìjọba ìbílẹ̀ Lágelú ńgbà náà, wọ́n wá sórí ètò. Kábíyèsí Olúwo, pẹ̀lú ìyọ̀ǹda Kábíyèsí Olúwo, ọba Ológbùrò wá, tolólógbùrò méjì níbẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ fológbùrò jẹ, Olúwo fológbùrò jẹ. Ológbùrò tí Olúwo fi jẹ, òun ló lè wọ ìlú. Ológbùrò tí Olúwo kò lè wọbẹ̀. Now, mo sì gbé baálẹ̀ Pápá wá. Baálẹ̀ Pápá yìí, Ìbàdàn níyà rẹ̀. A sì ṣètò nígbà wọn fẹ́ wá, àwọn kan ní à ẹ má lọ, kí wọ́n má lọ àtáàkì yín nìbàdàn. Wọn ni baálẹ̀ Pápá ní Ìbàdàn níyà àwọn, ilé àwọn làwọn ń lọ. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ pé nìkan àtáàkì ara àwọn. Ọjọ́ tó ti pẹ́ lọ̀rọ̀ ààlà alẹ̀ ń bẹ pé ẹni tó sì ń anchor program, àwọn tí ń tẹ̀lé bọ̀ ti pẹ́, kì í ṣe èèyàn tí máa ń wà bias. Bọ́rọ̀ bá ṣe rí ní ó sọ náà. Gbogbo ètò náà, gbogbo ẹ̀rí tó ń kálukú gbé wá, àwò síra wọn láàrin Ìbàdàn àti Ìwó. Ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ bá ń wáyé láàrin ìlú méjì. Àwọn NEPA paná wa láàrin ìlú méjì àti ìlú ńlá ni àbí ìlú kékeré ni. Ọ̀rọ̀ máa ń pọ̀ lórí ẹ̀. Èyí tí ò rújú ní Nàìjíríà ló ní Ìbàdàn ló tóbi jù. Èyí tí ò rújú ní West Africa ló ní Ìbàdàn ló tóbi jù. Èyí ò wá sọ pé Ìbàdàn ọmọ báńdìrì rẹ̀, ọmọ báńdìrì rẹ̀, ọmọ bí ilẹ̀ rẹ̀ dé, ọmọ bí ilẹ̀ rẹ̀ ti pín. Ibi tọ́rọ̀ bá ti ń wáyé, àwa àti Ìjẹ̀bú àti sọ̀fọ́ọ̀lẹ̀ àṣelọ́fà láyé àwọn òyìnbó, àwa àtàwọn Ẹ̀gbá asọ̀fọ́ọ̀lẹ̀ àṣelọ́fà. Kódà ní ìjọba ìbílẹ̀ Ìdó wa tá a wà yìí, tẹ́ ẹ bá dé àwọn oríko míì, èdè Ẹ̀gbá lẹ́ẹ̀mọ́ gbọ́ tí wọ́n máa sọ, tí wọ́n ò ní sọ Ìbàdàn tí wà yìí, Ẹ̀gbá lẹ́ẹ̀mọ́ gbọ́. Kìí ṣe Ọ̀yọ́ tá à ń sọ lẹ́nu ni wọ́n, Ẹ̀gbá ni wọ́n máa sọ. Síbẹ̀ náà, wọ́n mọ̀ páwọn wá dáko lórí oko ilẹ̀ Ìbàdàn ni. Wọ́n mọ̀ páwọn wá dáko ńbẹ̀ ni. Torí ẹ mọ̀ pé bí nǹkan bá ti pọ̀ jù, ẹni tó ní nǹkan mọ̀ wúlò rẹ̀, a sì máa wọ̀ wúlò rẹ̀ ńgbà míì. Àmọ́ ṣé gbogbo ẹ̀ náà ní lílò ọkàn lẹ́ẹ̀kan náà? Gbogbo onífùfù ní Ìdó, tẹ́ bá débẹ̀, ẹ mọ̀ gbédè tí wọ́n ń sọ. Àwọn ibìkan ń bẹ nílé ìjọba ìbílẹ̀ Èdò, àwọn ọ̀họ̀ọ̀rí, ẹ tó máa bá sáré àwọn bàbá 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 wọn ń bẹ láwọn ọ̀họ̀ọ̀rí tí wọ́n ti wà ń bẹ̀ tipẹ́, tẹ́nìkan ò sì fara ni wọ́n.
Torí ìdí èyí, ìtàn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń gbé, ó sì yàtọ̀ sí ojú tá a fi ń wò ó, yàtọ̀ sí bá a ṣe ń gbé, yàtọ̀ sí bá a ṣe ń fi ń wò. Ìbéèrè kan tèmi sì ń béèrè lọ́wọ́ wa, ẹ̀yìn tí rẹ̀ tó dá mi lóhùn. A ní ìjọba ìbílẹ̀ márùn-ún ní Ògbómọ̀ṣọ́ zone. Ògbómọ̀ṣọ́ North, ibẹ̀ ni kábíyèsí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà. Tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kọ ọ́ bẹ̀ pé Ògbómọ̀ṣọ́ òun ni ẹni kí lorúkọ ẹ̀ wà, ẹni secretariat wọn ló wà, káńsù wọn, kámúsù wọn, ibẹ̀ ló wà. Mo ń bọ̀, mo fẹ́ kó yanjú, mo ń bọ̀ o. Ní Ògbómọ̀ṣọ́ zone, Ògbómọ̀ṣọ́ North, ìní ń bẹ lábẹ́ bàbá wa Ṣọ̀ún, local government kan tí ń bẹ lábẹ́ bàbá wa Ṣọ̀ún nù nínú local government márùn tí ń bẹ lÓgbómọ̀ṣọ́ zone, Ògbómọ̀ṣọ́ náà ló wà. Tẹwárí Ògbómọ̀ṣọ́ South, Arówómọlé ló wà. Ògbómọ̀ṣọ́ náà ní Ògbómọ̀ṣọ́ South, ibẹ̀ ní Òǹpẹ̀tù, ibẹ̀ ló wà, ibẹ̀ ló wà. Òun ni alága àwọn lọ́balọ́ba ń bẹ̀ wọ́n. Tẹwárí Ògo Olúwa, òun wà ní Àjáàwà, òun náà dá dúró, local government ní Ògo Olúwa. Àwọn ìletò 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 àtàwọn ìletò tó ti di ìlú bí Àjáàwà fúnra rẹ̀ tó ti dìlú lónìí, Alájàáwà, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn. Oríire tí wọ́n ti jí àwọn ọmọ gbé lọ́jọ́ sí, Ahoro Ìsẹ́lẹ̀ ní Yáwọ́ta ní Aláwùsá ní gbogbo bẹ̀ ló wà. Òkò Ṣẹ̀ǹbáyé, ìlú Ìkòyí Ilé ní káńsù wà, ní local government secretariat wà. Ìlú Ìkòyí Ilé, ìlú Ìṣẹ̀ǹbáyé ni. Ṣẹwárí Sùúrù Lérè, ibẹ̀ wá ní Ìrẹsà-Adú, Olúgbọ́n, Ilé Gbọ́n, gbogbo wọn ibẹ̀ wọ́n wà. Ìrẹsà-Adú, ibẹ̀ lẹ headquarter wà. Now, ṣẹwárí alága ìjọba ìbílẹ̀ Ìrẹsà-Adú, kìí ṣe ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún ní ọ̀lọ́, ọ̀dọ̀ Olúgbọ́n ní lọ. A ní ọba ní Ìrẹsà-Adú báyìí, a ní ọba ní Ìkòyí. Àwọn mẹ́ta wọ́n ṣe pàtàkì láàrin yẹn títàn fojú hàn, tí wọ́n sì ní oríkì orílẹ̀. Gbogbo àwọn tí ń bá ń bẹ ní Ògbómọ̀ṣọ́ náà, ẹ kì wọ́n mọ́ kanú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹni: Àrẹ̀sà, Olúgbọ́n, Oníkòyí. Tá a bá ti kì ọ́ mẹ́nìkan, tó bá péré ẹ lọ́mọ Ògbómọ̀ṣọ́, a jẹ́ pé you are a bastard, ọmọ àlè ni ọ́. Tó bá ti lóríkì mẹ́ta kó yanjú, tó sì péré rẹ nípìnlẹ̀ Ògbómọ̀ṣọ́, a jẹ́ pé ọmọ àlè ni ọ́. Lẹ́lẹ́ẹ̀kejì, ọwọ́ àtúkọ̀ àwa míì tó ṣe yí pé Ògbómọ̀ṣọ́ náà ni wá, àmọ́ àìṣe ìpìlẹ̀, àmọ́ a ti pẹ́ 100 ọdún kan, 100 ọdún 2 lọ tá a ti dé Ògbómọ̀ṣọ́. Wọ́n tún wá á wà ní oríkì, bóyá Ọlọ́fà ni o, bóyá ní Ìmọ̀jé ni o, bóyá Olú Òjé ni o, bóyá Olúfẹ̀ ni o, bóyá Léǹpé ni o, bóyá Òkòrèsé ni o, a tún gbọ́dọ̀ kí ọ́, a gbọ́dọ̀ kí ọ́ mọ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ nínú tẹ́ tún lè kìyàn mọ́ nípìnlẹ̀ Ògbómọ̀ṣọ́ náà tún ní oko, a gbọ́dọ̀ kí ọmọ Kòrèsé, ọmọ Wòyíra. Ṣùgbọ́n mẹ́ta yẹn jújù iná ni Olúgbọ́n, Àrẹ̀sà àti Oníkòyí. Ìtawà ń sọnù tí Ògbómọ̀ṣọ́ bá wá ní Ògbómọ̀ṣọ́ zone, ẹ̀mẹ́jà àdàpọ̀, Ògbómọ̀ṣọ́ land ọ̀tọ̀, Ògbómọ̀ṣọ́ zone ọ̀tọ̀. Tógbómọ̀ṣọ́ bá pera rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ land, orúkọ tó bá wù ní là ń jẹ́. Nígbà wọn sọ tí Senator Isiaq Abiola Ajimobi tó sọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ di Imperial Majesty, tó sọ bàbá Olúbàdàn di Imperial Majesty, kò sẹ́ni tó jiyàn rẹ̀. Olúbàdàn ń jẹ́ Imperial Majesty lórí ilẹ̀ rẹ̀, lórí ilẹ̀ rẹ̀.
Ṣọ̀ún náà máa jẹ́ imperial majesty lórí ilẹ̀ rẹ̀ àbí lórí ilẹ̀ onílẹ̀. We have 33 local governments in Oyo State, 33 solid local government. Ìbàdàn ní local government mélòó? Àní 11. Ìbàdàn zone, Ìbàdàn zone náà ní jẹ́ Ìbàdàn land ní títí wá fi yàtọ̀ nù. Tògbómọ̀ṣọ́ ò rí bẹ́ẹ̀ là ń sọ, tí kinní ò rí bẹ́ẹ̀, Òkè Ògùn àti Ìbàràpá náà ò rí bẹ́ẹ̀. Ìbàràpá zone àti Ìbàràpá land, tá a bá ní ilẹ̀ Ìbàràpá, à ń sọ̀rọ̀ ìpìlẹ̀. Tá a bá wá ní Ìbàràpá zone, à ń sọ̀rọ̀ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pín. Àní ẹnu làákàyè, ìtàn làwa ń sọ, òdodo ọ̀rọ̀ làwa ń sọ. Zone, ìjọba ní pín zone. Bí Aláàfin ṣe pín ẹkùn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ sí mẹ́rin, à sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Empire, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́. Aláàfin pín ẹkùn Yorùbá Ọ̀yọ́ sí mẹ́rin níjọ́un. À ń ní ẹkùn ọ̀tún, à ń ní ẹkùn òsì, a sì ní ẹkùn kíni o, a ní ẹkùn ọ̀tún, ẹkùn òsì, Ìbọ̀lọ̀ àti Èpo. Bá a ṣe ní ẹkùn ilẹ̀ Yorùbá nìyẹn, tó ṣe yí pé kò dẹ̀ mú wàhálà lọ́wọ́. Aláàfin pín sí mẹ́rin tí ń jẹ́ Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ zone níjọ́un, ẹkùn náà ni. Tá a bá ní Ògbómọ̀ṣọ́ zone, ẹkùn Ògbómọ̀ṣọ́ là ń wí. Ìbàràpá zone, ẹkùn Ìbàràpá. Ọ̀yọ́ zone, ẹkùn Ọ̀yọ́. Òkè Ògùn zone, ẹkùn Òkè Ògùn. Ìbàdàn zone, ẹkùn Ìbàdàn. Márùn la wá pín sí lónìí. Ìjọba ló ń pín, ìjọba ló fi pín. Ṣùgbọ́n when we are talking about land, pé Ògbómọ̀ṣọ́ land, tá a bá sọ pé Ògbómọ̀ṣọ́ land àbí Ìbàràpá land, à ń sọ̀rọ̀ pa ilẹ̀ Ìbàràpá. Ìbàràpá land, tá a wá wí pé Ìbàràpá land, méje làwọn Ìbàràpá. Local government mẹ́ta wọ́n sì fún wọn ní Ìbàràpá, ní Ìbàràpá zone, ẹkùn Ìbàràpá. So àwọn mẹ́rin yòókù tí wọn ò ní secretariat lọ́dọ̀ tí wọn, àwọn ẹrú tó ní wọ́n gbé secretariat sọ́dọ̀ rẹ̀ ní í ṣe, sẹ́rù rẹ̀ ní í ṣe. Àwọn Òkè Ògùn, àìmọye ìlú ìṣẹ̀ǹbáyé tí ń bẹ lókè Ògùn tí secretariat ò bọ́ sí ọ̀dọ̀ wọn, tí wọ́n sì ju ìlú míì tí wọ́n gbé secretariat sí lọ. Ṣé Ìbàdàn ló nítàn tó ju gbogbo ilẹ̀ Yorùbá lọ láyé region tí wọ́n fi fi ibùjókòó ìjọba Western Region síbàdàn? So Ìbàdàn ju Ilé Ifẹ̀ lọ nínú ìtàn, ó ju Ìjẹ̀bú lọ nínú ìtàn, àbí ó jù lọ nínú ìtàn, ó ju Ọ̀tún Èkìtì lọ nínú ìtàn, ó ju Ọ̀yọ́ lọ nínú ìtàn, ó ju Ìkòyí lọ, ó ju Àrẹ̀sà lọ, ó ju Olúgbọ́n lọ, ó ju Ọ̀fà lọ nínú ìtàn, ó ju Iléṣà lọ nínú ìtàn. Kò jù wọ́n lọ nínú ìtàn, àmọ́ ní ti ìlú títóbi àti èrò àti gbígbajúmọ̀, Ìbàdàn jù wọ́n lọ nígbà táṣà òyìnbó fi dé. Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ nu. Nípa agbára, Ìbàdàn jù wọ́n lọ, wọ́n bá agbára lọ́wọ́ Ìbàdàn. Ìbàdàn ló wá jagun kẹ́yìn nínú ìtàn tí gbogbo ìlú sì dojúkọ tí wọn ò sì ríṣẹ́ la fi pè lógun Kírìjì. Gbogbo ìlú ló dojúkọ Ìbàdàn, wọn ò sì rógun náà ṣẹ́, àyàfi táwọn ìgbà táwọn òyìnbó tó wá yanjú ẹ̀ ní ẹ tó fàbàdàn padà lé. Ẹjọ́gun omi wọn tàn náà wá padà. Ẹjọ́gun omi ẹ̀yìn Ìbàdàn, àwọn òyìnbó lọ yanjú ẹ̀ fún wa ní táwa ń sọnù. Now, ẹkùn Ìbàràpá, a pín wọn sí méje. Ìbàràpá méjèèje, àwọn ni wọ́n ń jẹ́ Ìbàràpá. Àwọn ìletò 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 ń bẹ ń bẹ, àmọ́ àwọn ìlú wọn tọ́jú àwọn ìlú àgbà, wọ́n ń jẹ́ méje. A sì fún wọn local government mẹ́ta. Nígbà tá a bá tún Ọ̀yọ́ State pín, ó ṣeé ṣe kí local government wọn níbẹ̀ nísìn kó jẹ́ bóyá méje láàfún wọn ni o, bóyá 11 láàfún wọn ni o. Èyí ó wù kó jẹ́, yóò kárí tí ó sì yanjú. Ṣùgbọ́n jọ́jọ́ ti wá fún àwọn Ìbàràpá ní local government mẹ́ta, ǹjẹ́ a gbọ́ wàhálà láàrin wọn? Sẹ́nìkan sọ pé òun làgbẹ́ ẹnìkan? Òun kálukú ló mọ baálẹ̀ tí ń bẹ lábẹ́ rẹ̀, ìtàn ọ̀dàrú. Òun kálukú ló mọ ìlú rẹ̀.
Gbogbo Ìbàràpá sì ń fi ìfẹ́ bára wọn ṣe. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn wa lókè Ògùn. Òkè Ògùn ọmọ lọ́bì fún nǹkan, ẹ jẹ́ kó máa bọ̀ wá, ẹ jẹ́ ká jọ gbà á, ẹ jẹ́ kó máa bọ̀ wá. Ṣùgbọ́n tó bá ti di pé wọ́n gbé dé, wọ́n kọ́kọ́ gbà ná, ọwọ́ àkùbọ̀ la fẹ́ gbé sí. Nígbà wọn bá gbé dé ibi tó bá bọ́ sí láàrin wọn ni wọn ò ní bára wọn jà. Irú ẹ̀ ní Federal University tẹ́ ń gbé sókè o, irú ẹ̀ ní fásitì tẹ́ ń gbé sókè o. Ìlọsíwájú ó tó bá bẹ̀rù, ìlọsíwájú ó tún bá. Ẹ wá já padà sí Ògbómọ̀ṣọ́ zone. Ẹ já padà sí Ògbómọ̀ṣọ́ zone. Àwọn èèyàn ń pariwo Ògbómọ̀ṣọ́ land tá a fi ń sọ fún yín. Ó kọ́ tó bá wùjọba ló lè pè yín, ṣùgbọ́n nínú ìtàn àti nínú àlàyé, ẹ ń bá létí kó gbọ́. Ẹ wàá yá mi létí yín, ẹ fi gbọ́rọ̀. Ṣáájú gẹ̀sẹ́ẹ̀tì tí wọ́n bẹ̀rẹ̀ ní ọdún 1993, ẹ lọ mú ẹ̀rí ẹ̀ wá tá a bá pè nǹkan kan ní Ògbómọ̀ṣọ́ land, kò sí. Ògbómọ̀ṣọ́ is Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ is Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n láti ilẹ̀, ẹ lọ wo kí ni wọ́n ń pe Ìbàdàn. Ìjọba ìbílẹ̀ 11 tí ń bẹ lábẹ́ Ìbàdàn, àwọn ìjòyè Olúbàdàn, àwọn ni wọ́n ń control ìjọba ìbílẹ̀ 11. Ìjòyè àgbà 11 náà la ní tó jẹ́ àwọn àgbà olóyè, àwọn náà la wá pín fún. Ẹni tó wá jẹ́ bàbá fún gbogbo wọn, olórí káfàtà iná ní kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ìjọba ìbílẹ̀ 11, tá a bá tún Ìbàdàn pín ní ìsìn, tá a yọ Ọ̀yọ́, tọ́yọ́ State lọ tí Ìbàdàn State wà, tá a bá tún sọ Ìbàdàn local government, tá a tún sọ di 22, bẹ́ẹ̀ náà láti ti mú àwọn olóyè nínú olóyè Olúbàdàn láàtún promote wọn, làwọn náà ó tún ṣe kí ni o, wọ́n ó tún di local government kọ̀ọ̀kan mú. Ṣé bẹ́ẹ̀ ló ṣe ní l'Ògbómọ̀ṣọ́? Ní Ògbómọ̀ṣọ́ zone, Ìbàdàn zone là ń sọ̀hún. Ṣé bàbá wa Ṣọ̀ún, àwọn olóyè wọn ní control àwọn local government mẹ́rẹ̀ẹ̀rin àbí márààrún? Èyí tí ń bẹ lábẹ́ bàbá wa Ṣọ̀ún gan náà tó nǹkan. Ògbómọ̀ṣọ́ North nìkan ní bẹ́ńbẹ́. Ẹ dáko olóyè bàbá wa Ṣọ̀ún tó ń control Oríire, Ògo Olúwa ni o, àbí Ògbómọ̀ṣọ́ South ni o, ẹ jẹ́ á mọ̀, tàbí Sùúrù Lérè, pé olóyè bàbá wa Ṣọ̀ún o, Oríire o tó wà ní Ìkòyí, olóyè bàbá wa Ṣọ̀ún tí ń control bẹ̀rẹ̀ bíi tolúbàdàn. Ẹ mọ̀ ya ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ gazette tíjọba ń ṣe. Ẹ rí i pé nínú gazette tí wọ́n ṣe ní tíjọba ṣe, ẹ rí i pé tẹ́ bá lọ wo gazette ọ̀hún, èyí náà lẹ́kú gbé jáde, ẹ rí i pé wọ́n da àwọn olóyè Ìbàdàn ló pọ̀ jù ń bẹ̀ wíì. Èyí náà lẹ́kú, èmi ò kú gbá yín tọwọ́ bọ̀, èyí náà lẹ́ ń gbé jáde. Ẹ rí i pé mo sọ pé onímọ̀ ò gbọdọ̀ sọ ohun tó bá mọ̀ tán torí ọjọ́ ìbéèrè ìsì tí ìtú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ o. Èmi ò tí ẹ rí i pé gbogbo ẹ̀rí tẹ́jọ́ ń gbé sórí social media lèmi sì ń jù síra yín, lèmi náà bá yín gbé. Èmi ò tí ì gbẹ́rìí tèmi kankan báyìí jáde, mi ì tí ì gbẹ́rìí tèmi kankan báyìí jáde. Tẹ́ bá lọ wọnú àwọn first class traditional ruler chief ti Ìbàdàn, 47 ni wọ́n mú, 47 ni wọ́n mú. Àwọn baálẹ̀ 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 Ìbàdàn tá a ti sọdọ̀ bàbá ẹ̀, wọ́n ń bẹ ń bẹ̀. Àwọn olóyè wọ́n ń bẹ ń bẹ̀. Oníwàyé ń bẹ ń bẹ̀, baálẹ̀ Lálùpọ̀n ń bẹ ń bẹ̀, Ìkèrèkú ń bẹ ń bẹ̀, Ẹ̀rùnmú ń bẹ ń bẹ̀, Ìjàyè ń bẹ ń bẹ̀. So wọ́n wá mú àwọn bíi Jagun Olú, látòrí Jagun Olúbàdàn, wọ́n wá mú wọn lọ́tún, wọ́n mú wọn lósì, tí wọ́n fi mú wọn dókè. Ó jẹ́ 47 nìbàdàn. Kò wá síbì kankan tí wọ́n ti mú tó bá mọ́, kò síbì kankan. Òkè Ògùn ní làwọn èèyàn wá tó ti pọ̀ sí, torí ìlú ìṣẹ̀ǹbáyé pọ̀ lókè Ògùn, àwọn ìlú sì pọ̀ ń bẹ̀. Mo máa ń sọ fún yín, ìlú lè kéré, àmọ́ ìtàn ńlá ń bẹ lórí rẹ̀. Ìlú sì lè tóbi gbàá, kó ṣe pé gbogbo ìtàn tí ń bẹ lórí rẹ̀ kò tí ì kọjá 100 ọdún 2.
Sí 100 ọdún 3 lọ. Bí wọ́n wàá mú first class, wọ́n á mú second class, bí wọ́n ṣe mú wọn nu. Tá a bá wá lọ sí Òkè Ògùn zone, nígbà wọ́n mú àwọn first class, Asẹ́yìn first class ni, Ọ̀kẹ̀rẹ̀ first class ni, Onjo Òkè O first class ni, Ibà Kìsì first class ni, Sàbìgànná first class ni, Onítẹ̀dé first class ni, Títẹ̀dé, Onígbẹ́tì, ìlú ibi táwa ti ṣẹ̀wánu, ọmọ ọlọ́yẹ̀ mọyìn làwa, Onígbẹ́tì ni wá, òjò para àgbẹ́tì, ẹni abílọ́yẹ̀ lọ́yẹ̀ ń pa. So wọ́n mú àwọn ọba yẹn bám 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 bám. Wọ́n mú ní Gbòho, Alépàtà ni wọ́n mú ní Gbòho. Wọ́n mú wọn bám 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 bám. Wọ́n mú mẹ́ láwọn first class tí wọ́n mú ní kí lorúkọ ẹ̀, tí wọ́n mú ní Òkè Ògùn, wọ́n mú 14. Gbogbo àwọn wọ̀nyí síbẹ̀ náà, abẹ́ ikú bàbá yèyé Aláàfin wọ́n wà. Wọ́n wá mú àwọn second class, wọ́n mú 31. Wọ́n mú second class, wọ́n mú 31. Síbẹ̀ náà, abẹ́ Aláàfin gbogbo wọn wà, orí ilẹ̀ Aláàfin ni wọ́n wà, ọmọ Aláàfin ni gbogbo wọn ń ṣe lẹ́kọ̀ọ́ Òkè Ògùn nu. Tẹ́ bá wà lọ wo ti Ọ̀yọ́ tí wọ́n mú, ti ẹkùn tìbàdàn tí wọ́n mú, nígbà wọ́n mú first class tí wọ́n mú nìbàdàn, tí wọ́n mú 47, wọ́n wá mú àwọn second class nílẹ̀ Ìbàdàn, wọ́n mú 15. Àwọn baálé Ẹgbẹ́dá, baálé Àwáyé, Omi Àdìo, Alákùfò, Apẹtẹ, Lágùn, Ìjòkú, Ilé-Ẹgbọ́n, anílé-Ẹgbọ́n Ìbàdàn tó ṣe báwọn ọmọ Olúgbọ́n wọn wà ń bẹ̀ báwọn Abà Ńlá, Làǹlátẹ̀ tìbàdàn, Ìdí Ayùn rẹ̀, Arárọ̀mí, Àkànrán, Ìdó táwa wà yìí, second class ni Onídòó wá wà, àti Ìròkò, second class ni wọ́n wà, ni wọ́n fi wọ́n sí. Ẹ̀rí 47 ń jẹ́ first class. So gbogbo àwọn tó wá ń jẹ́ first class yìí, wọ́n ń bẹ lábẹ́ Olúbàdàn. Wọ́n wá fún Olúbàdàn ní Imperial Majesty, bí wọ́n ṣe fún bàbá wa Ṣọ̀ún náà ní Imperial Majesty, tó ṣe pé Aláàfin nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, pé gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí o, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ìníkẹ́ máa ṣàkóso rẹ̀ bíjọba ṣe fẹ́ nu, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta o, kẹ́ ẹ̀ jẹ́ àgbà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ̀ jẹ́ àgbà. Ṣùgbọ́n tí Olúbàdàn ń jẹ́ àgbà lé lórí, lórí tiẹ̀ ni, kìí ṣe pé àwa wá attachment pé ẹ jẹ́ àparapọ̀, ẹ jẹ́ àparapọ̀ torí pé a fẹ́ gba nǹkan. Ìbàdàn tó nǹkan rẹ̀ gbà, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ kò tó nǹkan rẹ̀ gbà. Oríire local government, local government Aláàfin ni, Ọ̀yọ́ local government ni. Ìta máa ń sọnù o, ẹ múra sí ọ̀tẹ̀ Aláàfin náà ládi lọ́jọ́ sí ìlọ́yọ̀ ọ̀lẹ̀ fún wa yìí o. Kọ̀tán tá a bá ń sọ fún yín pé Aláàfin ò ṣeé rí fín. Ẹ rí pé mi lémi ò tí ì kẹ́rì jáde sì tí ì sọ̀rọ̀ nínú kíní tí mo post lánàá. Mo sọ, mo ní èèyàn méjì ló lè yanjú ọ̀rọ̀ ẹ̀: Aláàfin, ikú bàbá yèyé ló lè yanjú ẹ̀, àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣebí gbogbo lẹ́tà tó kálukú yín ń kọ nígbà tá a bẹ̀rẹ̀ rìkí sí rìgímọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbòsí ọ̀tẹ̀, gbogbo ẹ̀ ní mọ̀ ń bẹ̀, gbogbo process ní mọ̀ ń bẹ̀, àtọ̀rọ̀ tó ń kálukú sọ ní mọ̀ ń bẹ̀ lọ́wọ́ ìjọba. Oríire local government, gbogbo wọn wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n gbọ́ ya tá a bẹ̀rẹ̀ alẹ́ bí àpòpọ̀ pẹ̀lú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún tàná, a fẹ́ gba, a fẹ́ kó Ògbómọ̀ṣọ́ pọ̀. Àwọn pé Aláàfin jẹ wá mọ́yé, Aláàfin náà mélòó kí náà wọ́n ṣe sọ́yọ́ ọ̀nà Ọ̀yọ́ fúnra ẹ̀gẹ́lẹ̀, kí níjọba ṣe é bẹ́ẹ̀ ìní wọ́n fi wá já Oríire. Nígbà tá à ń create local government la fi create Oríire local government. Ayọ́láàrọ̀ ṣé n ta wá ayọ́láàrọ̀ Ọ̀yọ́ tí ìwọ nínú ìwé tẹ́ ẹ sì kọ, bàbá mi tọkọ ìwé, bí ọba lọ bí ọba bọ̀, kò lè kọ ẹsẹ̀ ìwé bíi mẹ́rin àbí márùn-ún, Ọ̀yọ́ náà ni ó padà sí. A wàá gba nǹkan lọ́wọ́ Aláàfin Ṣọ̀ún láwàá fún.
Á gba nǹkan lọ́wọ́ Aláàfin, Ṣọ̀ún láàfún. Ìkòyí local government dá dúró láì farati nǹkan kan. Ìbéèrè tẹ́ bá mi béèrè lọ́wọ́ àwọn èèyàn wa lÓgbómọ̀ṣọ́, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ kọ lẹ́tà sí Ìkòyí local government, kẹ́ ẹ kọ́ sáwọn ìlú tí ń bẹ ń bẹ̀, àbí ẹ kọ́ sí Ògo Olúwa lọ́dọ̀ bàbá mi Àrẹ̀sádú àtàwọn Olúgbọ́n, kẹ́ ẹ wá kọ Ìkòyí Ògbómọ̀ṣọ́ bí wọ́n bá gba lẹ́tà lọ́wọ́ yín. Ìkòyí Oríire local government lẹ́ẹ̀kọ́ sí i. Ọ̀tọ̀ ní zone, ọ̀tọ̀ ní land. Tó Ògbómọ̀ṣọ́ bá pera rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ land, ọmọ ibi tílẹ̀ rẹ̀ dé. Ìlú Ìwó, Ìwó land lolúwo ń pè ìlú wọn, Ìwó land. Olúwo sì mọ ibi tílẹ̀ rẹ̀ dé. Kódà àwọn àlejò tólúwo mú mọ́ra tó fún wọn ńlẹ̀ tẹ́ ń wà tẹ́ sọ pé wọ́n wà lórí ilẹ̀ wọn, Olúwo mọ ibi tílẹ̀ rẹ̀ dé. Gbogbo àwọn ìletò abúlé tó ti wá di ìlú lónìí, Olúwo mọ ibi tílẹ̀ rẹ̀ dé. Ìwó land ni wọ́n ń pè. Ṣé ńgbà tó Olúwo ti wá ń sọ pé Ìwó land, ó wá nílẹ̀ Ìwó dé Ẹdẹ. Ilé Ogbó dá dúró lónìí bó ṣe súnmọ́ wò tó. Àwa tá a bá mẹnu àlà, tá a bá ń rin bẹ́ẹ̀ dáadáa, la mọ̀ pé Olúpọ̀nà ní Ìwó rèé. Olúpọ̀nà àti Ìwó ti wọnú ara wọn jù. Bẹ́ẹ̀ sì ni Ilé Ogbó àti Ìwó ti wọnú ara wọn jù. Síbẹ̀ náà, Ìwó dá dúró, Olúpọ̀nà dá dúró, Ilé Egbó dá dúró. Kí ló wá ṣe tiwa l'Ógbómọ̀ṣọ́ táwa ń ṣe rándanrandan, táwa lè sọ òdodo ọ̀rọ̀ àfàbòsí? Ògbómọ̀ṣọ́ ò kéré nílùú. Bẹ́ẹ̀ ni Balógun Dòdò ń dá wà, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ìtẹ́ ẹ̀sìn rawọ́lé, ẹ ṣọ́ra, yóò bá fáyà lọ́jọ́ iwájú. I'm telling you the truth. Àárín òpìtàn ni mí. Mo fi ìtàn rí àná, mo fi ìtàn lónìí, mo sì fi wo ìtàn wo ibi tí ọ̀la ń lọ. Tá a bá ṣọ́ra, orúkọ mi ọmọ dìde lágbègbè Ògbómọ̀ṣọ́ nílùú inú ìlú gbogbo. Ṣé gbogbo bí tá à ń pè lÓgbómọ̀ṣọ́, ṣé gbogbo wọn ní jẹ́ Ògbómọ̀ṣọ́? Ẹni máa báwọn àjèjì sọ̀rọ̀, kì í ṣàwa tá a jó pìtàn tá a dẹ̀ ríran. Ògbómọ̀ṣọ́ fúnra rẹ̀, ọba mẹ́rin kọ́ ní bẹ́ńbẹ́, Òǹpẹ̀tùmọ̀ bẹ́ńbẹ́. Tó Òǹpẹ̀tù bá lónìí, wọ́n sì fún òní, wọ́n fún ní Ògbómọ̀ṣọ́ South àtàwọn tó ń bẹ́ńbẹ́. Tán bá ní lónìí o, àwọn yọ Ògbómọ̀ṣọ́ kúrò ní orúkọ àwọn, sẹ́nìkan lè mú wọn? Wọ́n kọ̀wé síjọba ni sílẹ̀ yín débẹ̀. Àbí lọ́dọ̀ bàbá mi onísàpá, tó ní sàpá bá nítò àwọn òfin Ògbómọ̀ṣọ́ kún orúkọ àwọn mọ́, Ìsápá nìkan làwọn fẹ́ máa jẹ́, sẹ́nìkan lè mú wọn ṣiṣẹ́ kó wọn lẹ́rú ni? Ìyìntọ́lọ́ ti fún wa, ẹja mójútó. Ojú sì ti là, ẹsẹ̀ la sì fi ń ṣe nǹkan. Ipò tí bàbá wa Ṣọ̀ún àná wà ní bàbá wa Olúgbọ́n tòní wà. Ṣọ̀ún àná, bàbá wọn lówó, wọn lọ́lá, wọn gbajúmọ̀, wọ́n mọ̀ọ̀yàn nílé, wọ́n mọ̀ọ̀yàn lóde, wọ́n sì fi ọgbọ́n àgbà wọ́n sì fi ṣe é. Bẹ́ẹ̀ náà ni Olúgbọ́n tòní náà rí. Ó lówó, ó lọ́lá, àtòkè àti stéètì ní bá ṣe. Ó kù ń lé, tó bá pè, àwọn èèyàn dá lóhùn. Ó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Bàbá yìí sì wà lára àwọn tó jẹ́ kí bàbá wa Ṣọ̀ún yìí ó jẹ. Inú mi dùn gbogbo interview tẹ́ ń gbé jáde. Ìgbà tí gbogbo yín gbógun ti bàbá wa Ṣọ̀ún, Olúgbẹ́lọ́mọ̀ dúró tí ń gbà náà. Ọ̀tọ̀ Ọlọ́run tí ò lè sòdodo ọ̀rọ̀. Nígbà gbogbo yín gbógun tì í, Olúgbẹ̀yìn lọ́mọ̀ dúró tì í. Bí n tí Olúgbọ́n ń béèrè ìní ẹja àjọ yanjú. Nítorí Olúgbọ́n ń béèrè ọ̀rọ̀ tẹ̀lẹ́ ń sọ, ẹ wá fẹ́ kí bọ̀rọ̀ òṣèlú, ẹ fẹ́ kí bọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ sẹ́rú èmi ń sọ̀tàn o. Ẹ má múnú bí mi o. Sẹ́mi pé gbogbo òwe tẹ̀sí kóńtà ní ìsìn, ẹ ti sọ pé Aláàfin bàbá yín, alábòsí ni yín, alábòsí. Ṣe bẹ́ẹ̀ ń sẹnu wátawàtá sálàáfin lọ́dún tó lọ ni? Ẹ wá rí i pé kò gbè yín mọ́, ọ̀rọ̀ yín ò sì tí ì dọ́dọ̀ Aláàfin. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ Aláàfin, ẹnì kẹ́kọ̀ọ́ Aláàfin ọ̀dà yín padà sí ni pé Olúgbọ́n ni bàbá yín láláàfin ó wù. Orí ilẹ̀ Olúgbọ́n l'Ògbómọ̀ṣọ́ wà. I'm telling you the truth. Orí ilẹ̀ Olúgbọ́n l'Ògbómọ̀ṣọ́ wà. Ẹ dákọ̀ orílẹ̀ Ògbómọ̀ṣọ́, oríkì orílẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ dákọ̀ ẹ̀ fún wa bí ẹ ṣe ń kí Ògbómọ̀ṣọ́.
Oríkì orílẹ̀ tó ní. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ̀ fẹ́ gbà fún pàwọn bàbá yín, àwọn náà wọ́n lóríkì orílẹ̀. Oníkòyí, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ ẹgbẹ̀ tí ò rí kú sá, ọmọ asíjọ apópìrí dàgbọ́ ọ̀fà sọ́fun, ọmọ apọ̀ fún yẹ̀yẹ̀ dàgbọ́ ọ̀fà sílẹ̀. Ohun méjì ló múlé ẹ̀ṣọ́ wù mí, ohun kan ló múlé bàbá mi sú mi lọ. Ogun ojúmọ́ ni tẹ̀sọ́, àjàǹbójúwẹ̀yìn ní ti ẹ̀ṣọ́ Ìkòyí. A lè jagun díẹ̀ ká má folè kún. Ẹ̀ṣọ́ kì í gbọ́fà lẹ́yìn, iwájú ni alákòóró fi ń gbọ́fà. Ẹ wá wòye èèyàn tí wọ́n ń kì ní ẹ̀ṣọ́ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Àwa tá a jẹ́ Ìbàdàn yìí, tẹ́ ẹ bá délùú Ìbàdàn, ẹ mọ̀ ní oríṣiríṣi oríkì. Wọ́n ń kì mí ọlọ́yẹ́ ni mí, wọ́n tún ń kì mí lólúkòyí. Mo jẹ́ láti ilé ìyá mi wá, láti ilé ìyá bàbá mi, wọ́n tún ń kì mí bẹ́ẹ̀. Wọ́n tún ń kì mí ní ọmọ Àrẹ̀sà. Ọmọ Àrẹ̀sà jìjì bẹ́rìn ọ̀la, ọmọ alẹ́pọ̀ ní mọ̀dẹ́sẹ̀ ní sẹ́ni ní bírẹ̀sà nínú bọ́ọ̀lì òbúpọ̀ ní yàmọ̀dé lára. Nílé ìyá mi wá tó kì mí bẹ́ẹ̀. Bàbá wa Olúbàdàn Àlí Ìwó tí wọ́n sì gbéṣẹ̀, ọmọ Àrẹ̀sà ni wọ́n. Àwọn àti ìyá tó bí ìyá mi, wọ́n sì jọ tán nílé Bólólójé. Oríkì nu. Lẹ́yìn náà, oríkì Olúgbọ́n bẹ́ńbẹ́, Olúgbọ́n Sáàkì ọ̀nbẹ́ńbẹ́ ní tí wọ́n fi kìyàn nu. Ta ni wọ́n fi oríkì ẹgbẹ́ oríkì orílẹ̀ Ògbómọ̀ṣọ́ rí? Because Ògbómọ̀ṣọ́ èso orílẹ̀. Ìta ń pè ní land, Ìjẹ̀bú land, Ẹ̀gbá land, Ọ̀yọ́ land, Ìgbómìnà land, ìta ń gbọ́nù. Ṣùgbọ́n torí pé a fẹ́ gba nǹkan láyé bàbá wa Ṣọ̀ún àná, gbogbo wa wá parapọ̀, adìẹ yọ kan, aṣọ kan, pé ẹjẹ́ àgbà kínní, tá a bá ṣọ̀kan á rí kínní gbà, a sì ṣọ̀kan lóòótọ́. Ó kọ́ wo la wá fẹ́ pè é? Iná fi wá wò gbọ́dá gbogbo àwa tá a wà lágbègbè anílé l'Ógbómọ̀ṣọ́. Nígbà ayé ogun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé wọ́n shift wọn lọ sógbómọ̀ṣọ́, wọ́n sì dá ogun jọ pé ibẹ̀ làwọn gbogbo àwọn tó ń bẹ níbẹ̀ pátápátá, àwọn àlóńgó ẹ̀ṣọ́ ni wọ́n. Èmi jẹ́ tí ń sọ ti pẹ́, kẹ́nì kan jáde kó wá sọ pé òun èsì ẹ̀ṣọ́ nù yín. Àní bó ń kálukú ṣe dórí ilẹ̀ ibi tó wà, òun lè lọ́wọ́ òsì mi, òun èéfi jẹun o. Lóòótọ́ lẹ́fítì ni mí, àmẹ́mi èéfi jẹun, ọwọ́ ọ̀tún mo máa fi jẹun, èmi ò fi jẹun o. Ẹ wá sọ bó ń kálukú ṣe dórí ilẹ̀ ibi tó wà fún wa, kí ló gbé débẹ̀? Nígbà inú ìwé tí bàbá mi tó kọ́kọ́, ibẹ̀ yẹn jẹ́ freeland, wọ́n kàn wá bẹ̀ ní freeland, báà náà wọ́n ṣe máa ń wọ freeland lórí ilẹ̀ Olúgbọ́n. Nígbà tó wá ṣẹ̀ tó pààyàn, tí Ṣọ̀ún pààyàn, wọ́n ṣe mú lọ bá Olúgbọ́n tó bá ṣe pé freeland ni, àbí freeland ni. Ẹ bá ti dáná ní freeland, kò sí nǹkan kan tẹ́lẹ̀ nǹkan kó fi ṣe, no master land, kò sẹ́kẹ̀sì ń bẹ̀. Wọ́n ṣe lọ mú bá Olúgbọ́n ń gbọ́dọ̀ pé freeland ló wà. Ibi tílẹ̀ Olúgbọ́n dé, èmi mọ̀ ibi tó ti bẹ̀rẹ̀, àwọn tó Olúgbọ́n bá pààlà, Olúgbọ́n sì mọ ibi tílẹ̀ rẹ̀ dé. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà mọ ibi tílẹ̀ ẹ̀yin dé. Ilẹ̀ ẹ̀yin ọ̀kọjá Ògbómọ̀ṣọ́ nọ́ọ̀tì. Ẹ lọ gbogbo gẹ̀ẹ́sẹ̀tì ìjọba ni ẹ lọ gbé wá. Ẹ bò ní kò yí rojọ́ ọlẹ̀ ẹ jàre. Kódà kẹ ẹ gbé kúrò láyé, kẹ ẹ lọ rò lọ́run, ẹ lè bó ní kò yí rojọ́ ọlẹ̀ kẹ ẹ jàre. Oníkòyí ẹ bá rojọ́ ọlẹ̀ ẹ jàre. Kátó wá sọ Olúgbà àtàrẹ̀sà tó ṣe pé nínú ìta ayé wọn, Olúgbà àtàrẹ̀sà ẹjọ́ ọlẹ̀ wọn ròjù tólúgbà àtàrẹ̀sà bá tálàfin bá ti gbọ́ pé Olúgbà àtàrẹ̀sà bọ̀ sí ìsọ̀rọ̀ ọlẹ̀ wọn tó bá bọ̀ báyìí, àfìgbà tálàfin tó yanjú ẹ̀ fún wọn. Ìgbà tálàfin tó yanjú ẹ̀ fún wọn. Mo rántí ọdún tí ọ̀rọ̀ Charles Taylor ṣẹlẹ̀, tí wọ́n fi gbé wá Ìbàdàn, tó fi tí wọ́n gbé wá sí Nàìjíríà, tó fi sá lọ. Bàbá kan wà máa pè bàbá Sòyébà lẹ́kọ̀ọ́. Mo máa ń jókòó táwọn àgbàlagbà yẹn. Ìgbà yẹn mo ṣe ń tajà níwájú Mushin Central Mosque ní Babalóòsà ní Mushin Nípínlẹ̀ Èkó. Bàbá wa ní pé tí Charles Taylor bá fẹ́ win ní case yẹn, pé kó gba àwọn lọ́ọ̀yà Nàìjíríà. Ìgbà tó bá wá fẹ́ pa case tán yẹn, kọ́kàn gba àwọn lọ́ọ̀yà Ìbàdàn ni. Mo ní bàbá ẹgbẹ́ náà ni bàbá. Ah, wọ́n gbọ́ ẹjọ́ bàbá dẹ̀ rojọ́ yóò múra. Ọ̀yọ́ ni yín, ẹ mọ ẹjọ́ rò, ẹ mọ pírí ẹjọ́. Mọ̀ gbọ́, nǹkan méjì ní yín, ẹ̀yin Ọ̀yọ́, ẹjọ́ méjèèjì ní bẹ lọ́wọ́ yín. Ẹ mẹjọ́ bó ṣe rí, ẹ mọ̀ ọ́ rò, ẹ sì mọ̀ pé ṣé bẹ́ẹ̀ sí lórí náà ni àmọ́ ibi tá a ti tú yín lẹ̀, ẹ tún mọ̀ ọ́ rò. Látara pé kí ni àwa tá à ń bẹ nìbàdàn, Ọ̀yọ́ ni wá, ọgbọ́n Olúgbọ́n, ọgbọ́n Àrẹ̀sà, akọni Oníkòyí àti Ọlọ́ọ̀yọ́ ìní ń bẹ lára wa. Èmi mọ̀ sọ fún yín o, ilé gbọ́n sì tún bẹ ń bàdàn náà. Ọ̀fà ń bẹ ń bàdàn, Ọ̀fà ń bẹ ń bàdàn tí wọn ò tiẹ̀ lè má ṣe ìjàkadì lọ Ọ̀fà lọ́dọọdún láwọn ọlọ́fà Ìbàdàn tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Ìdínú tí ìlú tí a fi yàtọ̀. Olúbàdàn náà ló sì tulẹ̀ fún gbogbo wọn. Gbogbo wọn náà wọ́n sì kò sí bí Olúgbọ́n Ìbàdàn, ilé Gbọ́n Ìbàdàn, bí ọba tracy ìtàn rẹ̀ padà, ọ̀dọ̀ bàbá Olúgbọ́n ni ó padà sí. Bí Ọ̀fà Ìbàdàn tí ọba tracy ìtàn rẹ̀ padà, ọ̀dọ̀ bàbá Ọlọ́fà náà ni ó padà sí. Àníṣe tẹ́ ẹ bá ti lè kọ lẹ́tà sí Oníkòyí àbí local government wọn, tẹ́ ẹ wá kọ Ìkòyí Ògbómọ̀ṣọ́, àbí ńgbà tẹ́ wá ń lọ káàkiri ẹ rí signboard kankan ní Kòyí àbí ní orí àbí orílẹ̀ gbọ́n àbí ní Ìrẹsà àtàwọn ìlú gbogbo tí ń bẹ ní abẹ́ Oríire local government àbí Sùúrùlérè àbógo Olúwa tí wọ́n kó Ògbómọ̀ṣọ́ sí. Ẹ jẹ́ fún yín lápèjúwe tí ó fi yanjú torí ọ̀rọ̀ yìí tètè yẹ́yìn. Ẹ já wo Mọdákẹ́kẹ́. Ìlú kan ní Mọdákẹ́kẹ́, ṣùgbọ́n Mọdákẹ́kẹ́ Ilé Ifẹ̀ ó ní. Mọdákẹ́kẹ́ Ilé Ifẹ̀, abẹ́ bàbá mi Ọ̀nìrìṣà ní Mọdákẹ́kẹ́ wà. Tí wọ́n bá fẹ́ jẹ ọba ní Mọdákẹ́kẹ́, bàbá mi Ọ̀nìrìṣà ni ó fi àṣẹ sí i. Aláàfin lè rán èèyàn lọ ní pẹ́tò àwọn ọmọ mi fẹ́ joyè, ṣùgbọ́n orí ilẹ̀ Ọ̀ọ̀ni ni wọ́n wà, Ọ̀ọ̀ni ni ó fi ọba wọn jẹ́ ń bẹ̀. Bó ṣe jẹ́ pé lọ́dọ̀ tiwa náà, àwọn míín wá láti ilẹ̀ Ilé Ifẹ̀ sókè Ògùn tálàáfin tulẹ̀ fún wọn. Àwọn míín jẹ́ ọmọ aládìkún, ọmọ Bàtálá tálàáfin tulẹ̀ fún wọn. Ọ̀ọ̀ni ò lè wá fi wọ́n jẹ, Ọbàtálá ò lè wá fi wọ́n jẹ, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni ó fi wọ́n jẹ. Kágbọ́yé, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni ó fi wọ́n jẹ. Kì í ṣe wípé bóyá ààfin bu Ògbómọ̀ṣọ́ kéré, ṣùgbọ́n tí ọmọ dá wàhálà lẹ̀ là ń sọ. Sùúrùlérè local government kò sí lábẹ́ Ògbómọ̀ṣọ́, ó ń bẹ lábẹ́ Ògbómọ̀ṣọ́ sóun ni. Tẹ́ ẹ bá sì lÓgbómọ̀ṣọ́ land níyín, adúpẹ́, Ògbómọ̀ṣọ́ ti tóbi, àjíyàn, ṣùgbọ́n àwa mọ ibi tí bá ń di òun kálukú dé, òpìtàn làwa. Ìjọba sì mọ̀. Ọ̀dà ọba márùn-ún bẹ́ẹ̀nù ìlú kan sẹ́lẹ̀rú wọn jẹ́, táwọn kan sì ń sọ pé eléyìí o, òun ló dé kẹ́yìn o, táwọn sì gbà pé eléyìí o, ẹni tó fún lẹ̀ rẹ o. Àníbi tẹ́ ẹ wà lólúgbọ́n ló nílẹ̀, Olúgbọ́n ló nílẹ̀ ìbẹ́nu gẹ̀ẹ́sẹ̀tì ẹ gbogbo òwe 1992, 2005 tẹ́ ẹ lọ ń gbé jáde, èyún a sì ń ṣeré mọdé lọ́wọ́. Archive ń bẹ nìbàdàn tẹ́ ẹ lè rí yí, gbogbo òtàn àti ẹ̀rí òǹkálukú ń bẹ, ẹ̀rí ń bẹ, ìtàwọn èyìnbó kan ń bẹ, ibi lóǹkálukú dé ń bẹ. Ẹja fìfẹ́ ṣe là ń sọ. Ìgbà tẹ́ ẹ fẹ́ bá Aláàfin jà lọ́jọ́ sí, tẹ́ ẹ máa oyin tó fi dùn mí tí mo fi ń sẹ́nu kù á pé bàbá mi Oníkòyí ń bẹ lórí àpèrè ni, ẹnu mi ọ̀bá rànrọ̀ ọ̀tẹ̀ ẹjọ́ sí ìlú ti lẹ́yìn yìí. Oríire local government, Ọ̀yọ́ local government ló wà. Wọ́n wá fẹ́ bá Aláàfin jà, bàbá wa sọ wọ́n àná, wọ́n papọ̀, wọ́n gba local government tán, wọ́n fún wọn lóríire àtàwọn local. Ògbómọ̀ṣọ́ wá kéré, wọ́n wá wò pọ́ da níta fi pín yẹlẹyẹlẹ, ẹja ní Ògbómọ̀ṣọ́ zone, torí wípé nígbà náà bàbá wa Ṣọ̀ún Ajagungbadé àná, Bá a ṣe sọ, Ọlọ́run kẹ́ bàbá púpọ̀. Wọ́n lọ́lá, wọ́n lówó, wọ́n gbajúmọ̀, wọ́n dẹ̀ kàwé. Èyí ò nìkan kọ́, wọ́n sì fi ìfẹ́ bá àwọn gbogbo àwọn ọba yìí ṣe. Bàbá wa Ṣọ̀ún àná ò ríra wọn gẹ́gẹ́ bíi pé èmi lọ lórí yín o. Àwọn náà dẹ̀ gbà fún pé ọ̀dà ìwọ tún rìn jù wá lọ, já tàrí rẹ wájú. Local government tí wọ́n yọ kúrò lọ́yọ̀ọ́, so Ògbómọ̀ṣọ́ wọn ò bù mọ́. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Kẹ́ ẹ tàkìtì, kẹ́ ẹ forí nẹlẹ̀ oríire. Kò ṣe Ògbómọ̀ṣọ́ land, Ògbómọ̀ṣọ́ zone lọ́wọ́. Ògbómọ̀ṣọ́, Ìkòyí tẹ̀ ń wò náà, Ìkòyí land ní Ìkòyí. Sùúrù, kí lorúkọ ẹ̀? Orílẹ̀ Igbọ́n, Igbọ́n land ní Igbọ́n ń jẹ́. Ọmọ bíi ilẹ̀ rẹ̀ dé, ọmọ bíi ilẹ̀ rẹ̀ dé, ọmọ bíi ilẹ̀ rẹ̀ dé. Ògbómọ̀ṣọ́ land, ìlú láti ìlú tí láti ààfin bàbá wa Ṣọ̀ún débi tí wọ́n lágbára tí wọ́n lè ti yan baálẹ̀ òun ni. Tá a bá ń sọ yí pé tá a bá ní Ògbómọ̀ṣọ́ land, ibi tágbára rẹ̀ dé tó ṣe pé o lè ní mo fẹ́ talẹ̀ ń bẹ̀ ń ẹ, a fẹ́ lolẹ̀ yìí, ibẹ̀ ni n tó ń jẹ́ land ẹnu pé èmi mo nílẹ̀ yìí. Bíi tolúbàdàn ní ìsìn, gbogbo Ìbàdàn land, ìjọba ìbílẹ̀ 11 Olúbàdàn ló ní. Àtàwọn tá a fún ládé ni o, àtàwọn baálẹ̀ ni Olúbàdàn ó pè wọ́n ní wọ́n nílẹ̀ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìlú fẹ́ lò ó, láàjọ sọ̀rọ̀, Olúbàdàn ó sì sáìn sí. So ẹ má rọ ẹ nígbà wọn ti wá ń fi àwọn baálẹ̀ kan jọba lórí ilẹ̀ Olúbàdàn. Mo jẹ́rìí bàbá mi, Àkànmú ń bẹ lọ́hùn gbà ẹ gbalẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, mi mo nílẹ̀kẹ̀ mi, wọ́n gbà tí ò sí tí ó ṣẹlẹ̀. Bàbá wa, ẹ̀ mọ́yà àwọn nígbà bàbá wa Ọlákùlẹ́yìn bẹ́ńbẹ́ tí bàbá wa ń jẹ́ ọ̀tún Olúbàdàn tó ẹ̀ mọ́yà àwọn tí wọ́n rọ̀ lóyè ńgbà náà, nígbà bàbá àtàsọ Olúbàdàn, ká tó wá sọ pé nísìnyí níbo lẹ ti rán dẹ̀ràn dá jagun gbalẹ̀ lórí ilé Olúbàdàn? Ìta ń sọnù. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí fún bàbá wa Ṣọ̀ún ní Sùúrù Lérè, àbí ní Oríire local government, àbí ní Ògbómọ̀ṣọ́ South? Ẹ̀dá akọ ibi tí bàbá wa Ṣọ̀ún ti lè lọ talẹ̀ plọ́ọ̀tì kan bẹ̀. Ẹ̀dá akọ ọbẹ̀ tí wọ́n wàá kọ́ bẹ̀, àbí ní gbogbo Sùúrù Lérè yẹn wọ́n wá kọ pé ilẹ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n kọ Ògbómọ̀ṣọ́ land sí ń bẹ̀. À ń dà á pọ̀. Tẹ́ ẹ bá lÓgbómọ̀ṣọ́ land, èmi ò jiyàn, èmi ò jiyàn. Ọ̀tọ̀ ní Ògbómọ̀ṣọ́ land, ọ̀tọ̀ ní Ògbómọ̀ṣọ́ zone. Àní sí àgbà local government lọ́wọ́ Aláàfin, àwa l'Ògbómọ̀ṣọ́ la fẹ́ fún. Níbo sí ẹjagun gbá ni? Nígbà tí èsè pé wọ́n ń dì wá, ṣé ẹjagun gbá ni àbá ta fún yín? Àwọn gba local government tí wọ́n láti lè dá dúró. Ọ̀yọ́ zone ló yẹ kí wọ́n bá lọ, wọ́n sì pín wọn mọ́ Ògbómọ̀ṣọ́ zone torí pé gbogbo Ògbómọ̀ṣọ́ tó wọn ọ̀pọ̀. Ẹja kóra wa jọ, ẹja kóra wa jọ la ṣe fún ní Ògbómọ̀ṣọ́ zone. Ọ̀tọ̀ ní Ògbómọ̀ṣọ́ zone. Tẹ́yìn bá ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ land, àlọ́ Ògbómọ̀ṣọ́ land igbó lábẹ́rẹ́ rẹ̀. Wọ́n sì lọ kóòtù lọ́dọ̀ ìjọba àpapọ̀. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ land o, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ lògbómọ̀ṣọ́ làwọn mọ̀ o. Ògbómọ̀ṣọ́ town ni wọ́n mọ̀. Ẹ̀ bá sì pé l'Ògbómọ̀ṣọ́ city, ìtọ́ bá wù kẹ́ ẹ pè é ní làwọn mọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ dẹ̀ ti wà lórí rẹ̀ nígbà ọ̀tún àtòsí jọ ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ wà lórí ẹ̀. Ká má bínú ẹnìkan ni. Nígbà Ajímọ̀bí sọ Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún di bàbá wa Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún di Imperial Majesty, àbínú. Nígbà tí bàbá wa Olúgbọ́n sọ, èmi lèmi jáde ńgbà náà yìí pé bàbá wa Olúgbọ́n, ẹ ti gbàgbé ní bí ọdún kan ọdún 2 sẹ́yìn pé ẹ ṣe sùúrù ni, Ọlọ́run ló gbé Ṣọ̀ún síbẹ̀ o, torí pé ìlú tóbi ni. Bàbá yìí sì sọ̀rọ̀ ọ̀fẹ́, wọ́n sì sọ̀rọ̀ kálàáfíà ó wà ní bàbá wa Olúgbọ́n. So Aláàfin ò bínú nígbà wọ́n sọ Olúbàdàn àti Ṣọ̀ún di Imperial Majesty. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní imperial nínú àwọn lọ́dọ̀ àwọn onígẹ̀ẹ́sì, irú ọba tá a pè bẹ́ẹ̀. Àbí ẹ̀yin tẹ̀ wá, ẹ̀yin tẹ̀ ń bínú lónìí, ẹ̀yin tẹ̀ ń lágídí, ẹ ti sí lábẹ́ Ìbàdàn rí àbí? Ẹ mo kú ti rìlíìsì ẹ̀ lánàá. Gbogbo àwọn ìlú lẹ́yìn ìgbà tá a jagun Kírìjí tán, táwọn òyìnbó ti ń ṣàkóso, Mo gbé àwọn ìlú tó kù sí abẹ́ Ìbàdàn, sábẹ́ Olúbàdàn ní ọdún 1913, tí wọ́n sì wà lábẹ́ Ìbàdàn, tó ṣe pé wọn ò tó bẹ́ẹ̀ kí sàkọ́lẹ̀ wọn mọ̀ wá sí Ìbàdàn. Gbogbo ẹ̀ mo gbé jáde. Nígbà mo ti ẹ̀ rí ẹnìkan kọ comment láti Kírun, ó ní Ìkìrun, Ìkìrun, ọba là ń jẹ ní Kírun, àfi baálẹ̀ bẹ̀rẹ̀. Aláàfin ló dé yín ládé ní ọdún 1978. Baálẹ̀ níyín, ẹ mọ̀tàn olódo olódo ni ọ. Akìrun baálẹ̀ lákìrun, kì í ṣe èébú náà. Ṣe bí baálẹ̀ làwa náà ń jẹ nìbàdàn, bá a ṣe ń jẹ baálẹ̀ ṣe ta ló tó gbéná wojú ẹkùn kó tó di ọdún 1976, nígbà ayé jẹ́ ń bẹ̀ wọ́n, ìní Ìbàdàn gbadé, ìní Ògbómọ̀ṣọ́ gbadé, because nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lẹ́yìn àwọn ọba tó bá jọba aládé ìṣẹ̀ǹbáyé, wọn ò rí adé gẹ́gẹ́ bí téèyàn fi ń bùgá bá a ṣe ń ṣe lónìí, torí pé a máa ń fẹ́ dátàn wá padà sọ́ba ọ̀dọ̀ ọba aládé ìṣẹ̀ǹbáyé. Iná ìní ọ̀dẹ̀ ẹ̀dá tá a sì ń ṣe lónìí tí gbogbo ẹ̀ fi ń dojú rú. Adé ti wá di, ó ti wá di yalumọ yalumọ. Ẹ̀ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tó wá dá adé mọ̀. Ṣerú adé Olúbàdàn ní bẹ lọ́lé Ifẹ̀, ìní ń bẹ níjẹ̀bú, ìní ń bẹ lọ́yọ̀ọ́, ìní ń bẹ níléṣà. Ẹlòmíì ní adé ọ̀jáde lọ bẹ́ẹ̀ ni, jẹ́ wọ́n wá dé fún ọ, jẹ́ wọ́n wá dé fún ọ. Àbírú adé tí Olúbàdàn ń dé, iná ni àwọn baálẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ sọdọ̀ba ni wọ́n dé. Kódà àti ẹ̀ ti ṣe léèwọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ dé adé onílẹ̀kẹ̀. Ta ló gbádé onílẹ̀kẹ̀ lẹ́yìn lórí? Gbogbo àwọn baálẹ̀ tá a sọdọ̀ba, èèwọ̀ ni fún wọn kí wọ́n dádé onílẹ̀kẹ̀. Ìtọ́ bá kíkọ́ ìkọ́nù yẹn ẹ̀dẹ́ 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 kẹwàá kárí lọ́nláì kí wàá lọ gbé bàbá èmi tí mo láìkí báàbí àbẹ́ẹ̀ rí nǹkan ni adé onílẹ̀kẹ̀ lélẹ́yìn mẹ́ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ẹ̀dẹ́ kárí. Bó ṣe jẹ́ pé ẹ bá jó lóyè ìlú, o ò gbọ́dọ̀ jáde kọ́ ọmọ lólẹ̀kẹ̀. Tọ́ ọ bá wọ ẹsìkí àbí agbádá, dandan ni kó o lò lẹ̀kẹ̀ sọ́rùn. Ṣùgbọ́n tí n bá jókòó báyìí, bóyá mo wọ bíi ṣẹ́ẹ̀tì ni àbí mo wọ aṣọ kékeré ni, bùbá kékeré ni, ìlẹ̀kẹ̀ gbọ́dọ̀ wà lọ́wọ́ mi. Tí n bá fi lè dánwò, fáìnì ní nílẹ̀ Ìbàdàn. Nígbà ọmọ pójú ọmọ tí ò nílé bá wa gbásà wa ga, kí lọ́jọ́ yé wa fún òfin ni, fáìnì ńlá sì ni wọ́n sanwó ìtanràn. Tí wọ́n bá sì ti mú ọ bí ẹ̀ẹ̀mẹ́ta, a jẹ́ pé oyè òwú ọ́nù, oyè òwú ọ́nù. Ẹ má sì mọ̀ pé ó kọ bàbá wa yóò bá bàbá wa jó kọ oyè wù mí, yóò tẹ̀ lásà wa. O gbọ́dọ̀ dé fìlà tó bá ti múra, tó lù lẹ̀kẹ̀, tó bá wọ aṣọ ẹ̀sìkí àbọ̀ wọ agbádá, o gbọ́dọ̀ gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn, o gbọ́dọ̀ gbé lẹ̀kẹ̀ sọ́rùn. Àmọ́ tó o bá múra báyìí, ní tá a fi mọ̀ ọ́ pé olóyè ní járí lẹ̀kẹ̀ lọ́wọ́ rẹ̀. Olóyè ní mi àrí lẹ̀kẹ̀ lọ́wọ́ yín, àmì oyè náà ní lẹ̀kẹ̀, àrí lẹ̀kẹ̀ lọ́wọ́ ọ̀tún yín. Ọba wàá lo méjèèjì, ṣùgbọ́n ẹyọ kan ọ̀sà lù sọ́wọ́, ọwọ́ ọ̀tún sì ni. Ẹ dákun, Ògbómọ̀ṣọ́ land àjíyàn. Ìbàdàn ó ní ibùjókòó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Odò Ògùn ńlá àlá wa mọ́. Àwa kọ́ là ń control Ìbàràpá, Olúbàdàn kọ́ ní ń control rẹ̀, Ṣèyí Mákindé ní ń control rẹ̀. Nígbà Akálà ń bẹ́ńbẹ̀ tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, bí ṣe ń control gbogbo Ọ̀yọ́ State nu tìjọba nu. Ṣùgbọ́n ká ṣe pé torí pé Ìbàdàn ní kinní wà, àwa la wá ń control bá a ṣe control lánàá. Lánàá ni gbogbo ìrẹsà yẹn ní ń bẹ nínú ìwé wa. Gbogbo ìrẹsà àgbà kinní fún wọn, wọ́n san kinní onísàkọ́lẹ̀ tí gbogbo èèyàn máa ń san, gbogbo wọ́n san fún Ìbàdàn. Kinní onísàkọ́lẹ̀ ti mọ̀, kinní onísàkọ́lẹ̀ wọ́n san fún Ìbàdàn dáadáa. Kinní onísàkọ́lẹ̀ wọ́n san fún Ìbàdàn. Èmi kúkọ́, ìtàn ni, ẹ̀rí ni. Àwọn òyìnbó ní lọ́wọ́, gẹ̀ẹ́sẹ̀tì yẹn ń bẹ gbogbo òlu amọ̀nà Ìbàdàn tí ń bẹ lábẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àkímù tó ń wò yìí, níbo ni Ìgbòho tó ń lọ? Irú ẹkùn tó ti ń lọ o. Ẹni a ní pé kọ́ mọ́ wọ̀ pínlẹ̀ Kwara mọ́, tó bá ti lọ́ọ́ wọ̀lú, ó dé tán, èrò ẹkùn wọn gbélé lọ́wọ́. Ó gba gidi yín.
Ilẹ̀ gómìnà ló wà báyìí, ẹ lọ kó lójú, ẹ lọ kó. Wèrè tí ń bẹ lórí yín tẹ́lẹ̀ ẹ̀gbọ́n Ìgbòho ti wà nílẹ̀ gómìnà. Àfòkè àfigbó, kò sẹ́ni tó lè dúró. Àfòkè àfigbó, kò sẹ́ni tó lè dúró. Ẹ lọ kó lójú. Aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, ẹ lọ kó. Ìbẹ́yìn náà ti rí bí ẹni ọmọ wà Kwara ni kò wá. Ẹ bá ní ọmọdé lọ rí yín, ilẹ̀ gómìnà tó jẹ́lẹ̀ Yorùbá ní lọ. Gómìnà ìpínlẹ̀ Kwara ò sì lágbára pé kí ọmọ Yorùbá kan ọmọdé lẹ̀ gómìnà. Ilé bàbá rẹ lónìí wọ́n mọ̀dé. Tó bá sì mọ̀ pọ̀ lágbára rẹ̀, jájọ fi wèrè wo wèrè, gẹ́gẹ́ bí orin Táyé Kọ́rẹ́sì, wèrè la fi ń wo wèrè. Tó ṣe pé ẹgbẹ́ táwọn ẹjẹ dénú dáradá òsì ní tí mo fẹ́ wò kíní tí mo post lánàá, mo fẹ́ wò tí mo ti pa network. Ok, mo ti pa network ni sáà rí pé kò gbé wá. So ọ̀pọ̀lọpọ̀ a máa post nǹkan bá a ṣe rí. Ìjọba ń ṣe ìlú lọ́nà tí ó gbà rọ àwọn lọ́rùn. Ìjọba tó sì gbé nǹkan kalẹ̀, wọn ò wá sọ pé tòun tá a gbé kalẹ̀ yìí o, ìlú kan ti wà lábẹ́ ìlú kan. Nígbà tí wàá gbé Ògbómọ̀ṣọ́ sóun kalẹ̀ o, gbogbo àwọn Oníkòyí àtàwọn Àrẹ̀sádú tọ́jọba aládé ìṣẹ̀ǹbáyé, so baálẹ̀ ńlá wàá sọ di olórí mọ́ àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Baálẹ̀ láṣọ di olórí lé wọn lórí. Ìbàdàn ń jẹ́ olórí àwọn, wọn jagun gba gbogbo ilẹ̀ wọn. Oríire local government yìí, tí wọ́n bá ń ju Ògbómọ̀ṣọ́ North sínú rẹ̀ times 20 ìlóríire local government ló fi tóbi ju Ògbómọ̀ṣọ́ North lọ. Ẹ̀yin náà lọ wo lórí péjì wa, gbogbo ìlú tí kìíní ti tí Ìbàdàn ti gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn, gbogbo ilẹ̀ Ìbàràpá yìí gbó ọ̀rà, Ìbàdàn ní control rẹ̀ tẹ́lẹ̀. Sáwà là ń control rẹ̀ mọ́ lónìí. Nígbà tá a jagun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì, tá a ṣẹ́gun Ìjàyè, ẹ sì rí pé ọ̀nà Ìjàyè yẹn náà lọ link mọ́ ọ̀nà ilẹ̀ Ìbàràpá ní Kúrúnmí ló ń control bẹ̀ nígbà náà. Ńlá àwọn ilẹ̀ Ìbàràpá fi bọ́ sọ́wọ́ Olúbàdàn. Àmọ́ ńgbà tó di pé ọ̀làjú dé, Ìbàdàn yọ̀ǹda rẹ̀ fún wọn, wọ́n ń dá ìjọba ara wọn ṣe. Ṣé lónìí ṣébàdàn lè sọ pé òun ló ń control ilẹ̀ Ìbàràpá mọ́? Àbẹ́ ẹ̀mọ́ pàṣẹ Olúbàdàn délẹ̀ Ìbàràpá. Gbogbo àwọn ẹjẹ́ fún lápèjúwe kan nínú kinní tí mo fi ta lánàá náà ni ẹjẹ́ ń wò tọ́lọ́ ń bá ní rí àwọn igbó ọ̀rà. Mo fẹ́ wọ abẹ́ gbogbo àwọn ìlú tá a sì ń sọ Ìbàdàn létò, gbogbo àwọn olóyè àtàwọn mọ́gàjí tí gbogbo bẹ̀ ń bẹ lábẹ́ wọn, gbogbo ẹ̀ náà lẹ́rìí, gbogbo ẹ̀ náà lẹ́rìí ń bẹ̀. Igbó ọ̀rà, abẹ́ baálẹ̀ ní igbó ọ̀rà wà ní tààràtààrà. Irú Ìjàyè nítòsí wá ń bì, abẹ́ ẹ̀kẹrin balógun ló wà. Ìgbàjọ, ẹwòlú Ìgbàjọ lọ́hùn, ààrẹ àgò baálẹ̀ abẹ́ rẹ̀ ló wà. Ìfọ́n ní ẹ̀gbẹ́ Ẹdẹ, òsì baálẹ̀ ní bẹ lápá rẹ̀. Ìfọ́n kan náà, Ìfọ́n Òròlú, Ìfọ́n Òròlú wa kan náà. Gbogbo àwọn ìlú yẹn nípínlẹ̀ Ọ̀ṣun, bá a ṣe ní gbogbo wọn nu, tẹ́ ẹ mọ́ gbogbo Òwò, tẹ́ ẹ lọ dé Ìrẹsà, tẹ́ ẹ lọ dógbòmọ̀ṣọ́, abẹ́ Olúbàdàn ni wọ́n wà tẹ́lẹ̀ láyé Jaguar. Ògbómọ̀ṣọ́ tẹ̀ lé sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ni wọ́n ní Látòsà ní ẹ lọ bójú aburúmọ̀kù ogun wo lòún jà mí tó jókòó sí ẹ gbá gbogbo nǹkan wá lọ́wọ́ rẹ̀, mo fẹ́ jẹ Kàkàǹfò. Kò ṣe bá jiyàn, kò ní èmi ìwọ́n sọ fẹ́ lómi tó bá sọ Kàkàǹfò ní nǹkan bàbá, tó bá sọ Kàkàǹfò, tó bá sọ Kàkàǹfò ní nǹkan bàbàrà. Látòsà ìdí ìjòyè kankan o, kè é jóye o. Ọ̀tún balógun lọ́mọ̀ tí ẹ̀ wá torí kìíní lọ àjọbọ lọ́jẹ́ balógun tí Orówùsì jẹ baálẹ̀. Nígbà tí wọ́n lájọbọ kú òǹlù tó Orówùsì lọ, ọwọ́ àṣẹ ìlú bọ́ sọ́wọ́ Látòsà. Ọ̀tún lọ́wọ́ ọwọ́ ní òun ò fẹ́ jẹ baálẹ̀ torí pé baálẹ̀ ò ní lo ogun, oyè tí ó ṣe máa gbé lo ogun lòun ń lọ. Kò ṣe ránṣẹ́ lọ Ọ̀yọ́ pé ẹ lọ bá láàfin Báṣọ̀run, lèmi náà fẹ́ jẹ bíi ti Ògúnmọ́lá. Nígbà ọmọ tó jó Ògúnmọ́lá pàpà rí ọ̀rọ̀ bòmí ìlèyìn ọgbà wò pé èwo níbẹ̀ lọ́gbọ́mọ̀ṣọ́, òjò ni òjò, èwo aburúmọ̀kù, aburúmọ̀kù, ó burú kò ní kú, ọ̀dà bí òkú bí òkú ọ̀yà ó ń ṣe dìde, ẹ lọ gbá gbogbo àwọn awọ gbogbo kankan fò wá, mo ti ránṣẹ́ lọ bá bàbá mi lọ́yọ̀ọ́, èmi fẹ́ jẹ Kàkàǹfò.
Tó bá fẹ́ kú, bí ó sì fẹ́ kú á mọ̀. Nígbà wọn gbàdé ẹ, ọmọ ẹ̀yọ́ fẹ́ kú lóòótọ́, èmi kò yẹ kó kó lẹ̀, ó yẹ kó ló ń gbá lórí òun ni wípé ah, èmi ni Látòsà fìwọ̀ sí lọ, Látòsà ọmọ ìlú Ìlọra ń bẹ́hùn, ó kólẹ̀ lọ́wọ́ kan. Kò júra wọn lọ ní òjò aburú mọ̀kú kólẹ̀ fún Látòsà. Ẹ jẹ́ ń dá àwọn ará TikTok wa lóhùn, ẹ jẹ́ ń dá wọn lóhùn. Kò júra wọn lọ, wọn kólẹ̀. Ẹ̀rọ olú ẹ̀kan ó kálukú ọkàn jókòó kọ̀rọ̀ yàrá rẹ̀, yọkàn máa pààlọ́ àníta. Ìtàn tẹ́ ẹ lè máa sọ, ìtàn inú ilé yín ó yàtọ̀ sí ìtàn gbangba. Àwa náà níta àsọjẹ tá a máa ń sọ nínú ilé. Àwọn òpìtàn làwọn èèbá wọn gbọ́. Kò sí ìlú tí ò níta àsọjẹ, gbogbo ìlú ló níta àsọjẹ rẹ̀, ṣùgbọ́n àwọn òpìtàn, àwọn èèbá wọn gbọ́rú ìtàn bẹ́ẹ̀ ni. Àwọn ìtàn tí ò ní NAFDAC. Àwọn ìwé kan bẹ táwọn èèyàn kọ, irú àwọn ọdẹrìn lọ, àwọn kọ ìtàn wọn. Tí n bá ti ní kọ́pì ẹ̀ lọ́wọ́ náà ni màá kọ ìwé míì láti ṣàlàyé lórí àwọn àlọ́ tí wọ́n pa ń bẹ̀rẹ̀ pẹtẹ, torí òní kọ́, torí ọ̀la ni. Ṣé ìtàn tó ti wà tipẹ́ lẹ́yìn fẹ́ lẹ́ wá fẹ́ mọ tó tàn pẹ́ fẹ́ mọ yí tàn padà? Irọ́ o, ẹ lè yí tàn padà o, táwa ń sọnù. Báṣọ̀run ti wà ń bẹ̀, jẹ́ ń gbé Báṣọ̀run sókè lórí TikTok. Báṣọ̀run ti wà ń bẹ̀. Àwa tá a bá fẹ́ ká gbé wa sókè o, àwa tá a bá sì fẹ́ pè náà, ẹja pè sórí WhatsApp call wa. Báṣọ̀run.
Ààrẹ, ọmọ ààrẹ.
Ẹ mọ̀ kú dédé àsìkò yìí.
Brọ́dà mi tó ṣùọ.
Àwọn èèyàn.
Báríkà Jímọ̀ o.
Alihamdulilayi. Àwọn èèyàn mi ló Ògbómọ̀ṣọ́. Àákú jẹ́, mo sì wà nínú ilé iṣẹ́ láwọn èèyàn mi ló Ògbómọ̀ṣọ́, wọn ò mọ tá à ń sọ. Ògbómọ̀ṣọ́ zone àti Ògbómọ̀ṣọ́ land ó yàtọ̀ síra wọn. Orúkọ tó bá wù ìjọba níjọba lè pè yín, àmọ́ ibi tó o bá gbé ẹ̀bà dé ni kó o jó dé là ń sọ. Ẹ bá wa gbóhùn sókè, Báṣọ̀run.
Chairmanship Ọ̀yọ́ State tí tó di wàhálà yìí.
Abdulrahim, ẹ pa mọ́ máìkì yín o, bíbẹ̀ kọ́ àjà yín o. Abdulrahim, ọ̀yá, ẹ gbóhùn sókè, Báṣọ̀run.
Aláàfin ikú bàbá yèyé di board. Bàbá ò against Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ ni bàbá yarí pé no. Àwa méjì nìkan ni mo lè gbà, mi ò lè gbà tògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni, pé ilẹ̀ wo l'Ògbómọ̀ṣọ́ ní?
Ẹ lọ wo gbogbo kinní yẹn gbà tí wọ́n bẹ̀rẹ̀ gbà tá a gba Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá wo Olúbàdàn, bàbá tí wọ́n lo ṣáìdì mọ́nà tán yìí ti ń jẹ́.
Ògúngbadé Odùlànà, Odùlànà.
Wọ́n lo 2 years wọn pé kò sẹ́jọ́, kò sí kankan.
Bẹ́ẹ̀ ni.
Bọ́tọ́ bá ti kò Ògbómọ̀ṣọ́ lálàfin mọ́ yarí pé àní rárá, aláwọn eléyìí sẹ́mi ò kò ní kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tẹ́ bá wo kọ́lọ́ ń túnra wa ṣe kó ṣe wá bá a ti ń fẹ́. Tí wọ́n bá ń sọ nínú gbogbo progress tó dé bá Ọ̀yọ́ lónìí tá a fi ń pariwo Ọ̀yọ́ empire, kò sí lẹ́yìn Olúgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sọ kínní yẹn mẹ́ni tàbá kò kì í yáwọn èèyàn. Àwọn èèyàn wá kàn mọ́ ń gbọ́ mẹ́ni tó ṣe orin yẹn ńgbà yẹn tí Kọ́lọ́láwùyí máa ń play. Olúgbọ́n ó dọ̀wọ́ yín.
Àrẹ̀sà ó dọwọ́ rẹ o. Àwa ara wa ní mọ̀bà o, ẹ jẹ́ ká ṣètò ara wa. Odùduwà lọ́lọ́ bá ọba Ọ̀rẹ́ Ọ̀tún Èkìtì lẹ́kìtì ńlọ́wọ́ pé gbogbo àwọn Olúgbọ́n, àwọn Oníkòyí, gbogbo wọn. Olúgbọ́n, Àrẹ̀sà, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, àti Oníkòyí ìlàbúrò wọn léńjẹ léńjẹ ló jákin nínú wọn.
Àwọn èèyàn mọ̀ pé bá tí wọ́n ń form Ọ̀yọ́ tó di Ọ̀yọ́ empire lórí ní àwọn orúkọ yẹn ti wà.
Bẹ́ẹ̀ ni.
Olúgbọ́n Sáàkín tó ti wá gba nǹkan mọ́ra lọ́tùn lósì. Ẹ wá wo Olúgbọ́n tá a ní ní ìsìn, yóò tí ì rú ọba yẹn rí nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ni yóò jáde tán ni táwọn wèrè wọn bá ń gbénu nígbèkúgbè lókè ọ̀yà.
Iṣẹ́ Olúgbọ́n nìyẹn.
Ẹ kìíní tí wọ́n ń pè ní àjẹbí nìyẹn, ó ti wà nínú wọn. Ìrẹ́ yìí àìsí ìran tó kéré láyé. Àwọn tó sì ń dáàrin wa rú, wọn mọ tí wọ́n fi ń dáàrin wa rú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ní àwọn olóṣèlú yìí. Torí mi ò tí ì rí èyí tó nífẹ̀ẹ́ ìran wa nù.
Wọn.
Ṣé ẹ mọ ìṣòro tá a ní? Bí ọba ìlú kan bá jẹ, àbẹ́nìkan bá wà ń pò, tó bá wá ráyè sún mọ́ ìjọba, Àbọ́láṣẹ, àwa máa ṣe nǹkan rándanrandanran, àbí ìlú kan ọ̀bá wọn ṣe, àwa máa da nǹkan ní yọ̀ọ́lẹ̀ yìí o.
Ẹ tó wà jọba.
Ṣe rí gbogbo wàhálà tá à ń fèsì báyìí, ìgbà gbogbo wọn àti bàbá wa Olúgbọ̀n ti àná, gbogbo wọn, àwọn Oníkòyí, ọ̀pọ̀lọpọ̀ ti lọ bá àwọn Àrẹ̀sà, gbogbo wọn náà wọ́n jọ papọ̀ o, àwọn fẹ́ bá Aláàfin jà ní o, ìlọ́dọ̀jú ẹ̀ báyìí. Àwa tá a wá ń bájà náà, àwa náà làwa yanjú ẹ̀ ní ìsìn. Ọ̀rọ̀ yìí ò sì lè níyanjú, Aláàfin náà ló lè yanjú ọ̀rọ̀.
Ẹ mọ tí wọ́n ṣe níta mo sọ nìyẹn. Ẹ wojọ́ tí Ṣàgẹ́rọ́jà lọ attack Abraham Adesanya, ó ní kẹ́rí dẹ́rẹ́bà kọ́ kọjú mirror, central mirror síta, kọ́pa mirror bídé, kọ́pa mirror bídé, kàn wọ́n wo wájú mọ́ wẹ̀yìn, tí bá bá bọ̀ àjẹpọ̀ máa lè ó tù ní mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ tí wọ́n fi gbé Ọ̀yọ́ lẹ̀. Tẹ bá wò ó, nígbà tí Ìbàdàn dé, tí ń gbá lórí Ìbàdàn, àwọn wo náà ni?
Ọ̀yọ́ ni.
Náà kọ́ ni. Kí ló fà á tí bàbá ńlá mi Olúyọ̀lé fi yarí pé alágbára ni ó tòótọ́ bọ̀ ẹ̀ sára wa, Òkè Ògùn ni ọ́, èmi ni màá jó lórí torí wàhálà àwọn èèyàn mọ̀ agbára ti wá ń lọ, ètà ń lò lónìí, Ọ̀yọ́ mọ́bàdàn náà ni.
Bẹ́ẹ̀ni, ok.
Tí nǹkan
Ìgbà tí ò fi gbà fún kínní, tí ò gbà fún Lákanlẹ̀. Bẹ́ẹ̀ni, ẹkùn Bàràpá ni, ẹkùn Bàràpá ni Lákanlẹ̀ ti wà.
Ọ̀nà ẹ̀jì sí wa.
Bẹ́ẹ̀ni, gbà èmi ọmọ ọlá lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Ẹ̀rí sì wà, ìgbà tá a lọ sí ogun Ìpẹ́rù, ilà àwọn Ẹ̀gbá fi ń dá orin nígbà tí Lákanlẹ̀ dé, ní fi ń dá ni pé ká kó ògèrè, ká kó Ìpẹ́rù, ìní Ìbàràpá rugi mú ẹ̀dẹ́.
Ìbàràpá rugi mú ẹ̀dẹ́ ẹ bọ àwọn èèyàn kì í mọ̀ káfí ọ̀rọ̀ wa yìí ò fàjà mọ́. Ọba kan ò pàṣẹ kọjá ìlú kan bọ, ẹ̀ka bá ń pèlò lórí ẹ̀já forí fún un. Fúlàní ní ń gbógun wọlé lójoojúmọ́ ẹ̀, Yíbò lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú fake drug àti ìmójú táwọn èèyàn ara wa la fẹ́ mọ bájà. Ìtàn tẹ ẹ wo gbogbo láṣẹ àyẹ̀ ń tòótọ́ Aláàfin ni. Nígbà tí mo rí kiri yẹn tẹ post yẹ, mo dẹ̀ rẹ́rìn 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 pé ah, sọ́tọ́ ní ìsìn báyìí, ibi tẹ́ ẹ ti kọ̀yìn sí tẹ́lẹ̀ lẹ wá kọjú sí.
Aláàfin.
Everybody ló sì mọ̀ tán ìtàn òrùjú.
Gbogbo last year, Aláàfin ni wọ́n ń bú l'Ógbómọ̀ṣọ́ o, tí wọ́n ń sọ ẹ ẹ bá tí inú èmi máa ń dùn, mo kú mọ̀ pé gbogbo yóò lè kọjá, àfi kẹ́ ẹ mọ́ gbà tá Aláàfin òun kọjá, ẹ gbà àfi kọjá.
Nígbà bàbá ńlá wa pa bàbá Ìjẹ̀ṣà torí owó aṣọ òfì tíyàwó wọn rà, ọ̀dọ̀ Olúgbọ́n ni wọ́n mú wọn lọ. Àti wo fíìmù, àwọn stage play rẹ̀, àwọn nù kásẹ̀tì ẹ̀yìn kí la lè pè cartridge, àtúnrí nínú CD, àtúntì rí tuntun. Kí ló kù sọ́bùtàn yín kéré ni.
Àwọn náà kọ́nù òwe wọn náà, àwọn náà ò jiyàn pé wọ́n mú lọ sọ́dọ̀ Olúgbọ̀n, wọ́n wá ní ẹ̀ẹ́dẹ́ tó ṣe pa mí lẹ́rìn inú tẹ́lẹ̀ yẹn kọ́.
Nígbà wo ni dòdò Ọ̀fẹ́ ìsìlélẹ̀ yìí o, ẹ máa bá a mú lọ sọ́dọ̀ bàbá mi lóde Ọ̀yọ́.
Òde Ọ̀yọ́ lẹ́ẹ̀mú lọ.
Kọ́lọ́ bá wa fọ̀run kẹ́ bàbá wa yìí ọlọ́fà náà.
Bẹ́ẹ̀ ni, Dèjì Alọ́fà náà.
Dèjì, ẹ wo ìdílé Yorùbá tí bàbá yẹn fi sọ̀rọ̀ pé nínú fíìmù bàbá wa ẹ̀dá kọ́lọ́ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, àwọn ló ń ṣe é. Ẹ máa gbé nìṣó lọ́dọ̀ bàbá mi lóde Ọ̀yọ́, eléyìí ọkọjá agbára mi. Ẹ dẹ̀ ń béèrè pé Ọ̀yọ́ yẹn ò jẹ́ nǹkan kan.
Ó ti jẹ́ nǹkan lónìí. Ṣe é rí nígbà tí Ìbàdàn fẹ́ bá àwọn Ẹ̀gbá jagun, tá à ń fin Abẹ́òkúta níràn, wọn ò jáde sí wa. Àbẹ́òkúta sì dáná tẹ̀mí àtàwọn Ìjẹ̀bú, wọn kò náà tẹ̀mí ìlàbẹ́lú. Àwọn Christian missionary, wọn ò ní ti aburú kò lórí wọn. Wọ́n mọ̀ pé Látòsà Kakanfò ni wèrè wèrè sì ti ń gun Kakanfò. Kakanfò èso yèrè, kì í so yèrè rárá, ó yẹ kú ni, ó yẹ Kakanfò. Sẹ́ni bí Ìgbòho ṣe ń ṣeun, ẹbí ọmọ bá tiẹ̀ ṣe sọmọ gbé wọ́ọ̀dù gan báyìí, àmọ̀sọ ọmọ gbé wọ́ọ̀dù. Sẹ́ni bí Ìgbòho ṣe ń ṣeun, Tẹ́ bá ní Kakanfò ọmọ débì kan bẹ̀ ní òde o. Ààrẹ Látòòsà tí wọ́n ń yìnbọn lọ́tún, tí wọ́n ń yìnbọn lọ́sì, tásìkò òórùn tó lóun ó kírun dẹ̀dẹ̀, bàbá àti ìṣẹ́gun àwọn ọ̀tá sì jọ ń jà, òun ó kírun, ó sì kírun náà lójú ogun. Mọ̀ ń gbọ́ ẹyin ó bá wù yín, ẹ jẹ́ wọ́n pa yín tán kí wọ́n pè mí náà mọ́ yín. Kí mo wá fẹ́ sọ bọ̀, àwọn Christian missionary wọ́n lọ bá ààrẹ Látòòsà ńgbà náà, wọ́n sọ pé ọ̀tẹ̀ aládùúgbò ọ̀dà. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní Ògbómọ̀ṣọ́ sọ̀hún. Ọ̀tẹ̀ aládùúgbò, ọ̀tẹ̀ Aláàfin tá a ṣe lọ́jọ́ sí ló lẹ́yìn yìí o. Oríire local government, inú Ọ̀yọ́ local government wọ́n ti yọ o. Tẹ́ sọ pé rárá, àwọn fẹ́ wà kí wọ́n kírètì kíní fáwọn ní kọjú Ògbómọ̀ṣọ́ sọ̀hún ní ló délẹ̀ yìí o. Ọ̀yọ́ sọ̀hún ló wà o.
Mo rí gbogbo map tẹ post, mo rí. Yọ lẹ́yìn ibi fíìmù Bàbá Sùwé àtọmọ rẹ̀ kónkóló.
Bẹ́ẹ̀ ni, ṣé kò ti wá lẹ́yìn?
Ẹni èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, mo ní onígbòho, mo ní à Ìgbòho kọ́, iṣẹ́ ìran bàbá ńlá rẹ̀ ní í ṣe ọmọ aládìkún fún ògbóríkì wọn ni àdíyùn àwọn Portugal rí tí wọ́n kó dé Yúróòpù tó yanjú ìjà láàrin wọn tí wọ́n fi para wọn mọ́, tí wọ́n fi ń dẹ wá síra wa dọ̀la. Mo níran bàbá rẹ̀ ní sọ́gbòde.
Èmi ni wọ́n fi ń taná, ni wọ́n fi ń taná ní Yúróòpù.
Ìyẹn fi taná ní Yúróòpù. Ìgbòho tí ì ṣe kankan tó iṣẹ́ ìran bàbá
Tí wọ́n bá ní ọmọ aládìkún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ túmọ̀ rẹ̀ àdí.
Kò yé wọn.
Ọwọ́ á kún tó pé wọ́n máa ń wọ̀n kún ni ọ́ìlì ní epo ara èkùrọ́ ńlá tí ń rí. Bá a ṣe ń rí òróró lónìí náà la ní òróró àdí. Àdí àgbọn ń bẹ, àdí ìtọ̀pẹ ní àdí, àdí ti àgbọn ni à ń pè ní àdí àgbọn, ká fi lè mọ̀ yàtọ̀.
Ẹ wo Lálùdé Fatai Oòduà.
Bẹ́ẹ̀ni.
Ó ti máa fi kíní yẹn pọ̀pọ̀ tipẹ́tipẹ́ táwọn èèyàn mọ̀. Yóò ní mo ra nǹkan arabarabọ̀ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn. Ọjà àwọn baba ńlá Gbòho nu.
Bẹ́ẹ̀ni, Ìgbò mẹ́kùn, bẹ́ẹ̀ni.
Ìgbò mẹ́kùn oyè. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀jà àwọn ọ̀tá yìí tó ti súnmọ́ bodè ní ẹja kọjú sí. Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, àwọn ló já ní tí ń jẹ́ Ọ̀yọ́ empire. Kí Ìbàdàn tó dé, ìtọ́ bá rí ọ̀sẹ̀lẹ̀, ẹ mọ̀jà wọn káwọn tiẹ̀ bú wọn mọ́. Àwọn tí ń bú wa náà pé go and bring back our guests, àárín wọn mọ́ lórí social media. Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́. Ẹ mọ̀ ìdá wọn yẹn tí wọ́n lọ́dún 8 kí wọ́n dẹ̀ wá síra wa. Ẹ̀ńtọ́ lọ́ba ti gbórí fún.
Ìbéèrè kan ń bẹ tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn wa l'Ógbómọ̀ṣọ́, àní kí wọ́n kọ lẹ́tà sí Ìkòyí, kí wọ́n wá kọ Ìkòyí Ògbómọ̀ṣọ́ land, ẹ̀kọ́ bẹ̀ kárí. Ẹ wo bí mo wà yìí, ó jìnnà sí gbòòrò Ìdó ni mo wà yìí. Ṣe rí bí Ìdó ṣe jìnnà tó yìí? Tí n bá fẹ́ kọ nǹkan, Ìdó Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ni.
Ìdó Ìbàdàn láì odidi ìlú ni o. Ìlú mi tún bẹ, àwọn ìlàjú àwọn ìlú mi tún bẹ wájú rẹpẹtẹ o.
Ìdó, ẹ bàbá ẹ̀ ń ka gbogbo wọn lẹ́ẹ̀kan.
Wọ́n tó taná.
Ẹ wo ẹrù mú.
Ẹrù mú, bẹ́ẹ̀ ni, Ìbàdàn láàdì lẹ́rù mú. Lẹ́yìn ẹ̀ bá kọ ẹrùn mú nísìn, ọ gbọ́dọ̀ fi Ìbàdàn sí ni. Ẹrùn mú Ìbàdàn, Lálùpọ̀n Ìbàdàn, Èjìòkú Ìbàdàn.
Lágùn.
Lágùn Ìbàdàn.
Kútáì Pápá.
Bẹ́ẹ̀ ni. Pápá làwa àti ìwó máa ń fà mọ́ra wa lọ́wọ́ báyìí, wọ́n ti lọ gbé pápá àwò sí i.
Ságbára wọn gbé ní agbára tẹ́rí bíi Olúwo ìdímọ̀ kan láìkí wọ́n lè mọ ẹni Olúwo wa kan náà, àwọn fẹ́ kí wò ọ̀fẹ́ ní gbogbo ohun tí wọ́n ń ṣe tiwọn. Ní wọ́n fi ń gbà pé àwọn làwọn ní gbá ẹgbẹ́ tó táwọn ọba kẹjọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìnyí táwọn lọ lórí wọn. Gbogbo òun yóò ní o tí bá ṣe jẹ́ bá ń bú.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ẹ jẹ́, ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwọn baálẹ̀ kan mẹ́ta kan, Ṣọ̀ún yọ wọ́n, bàbá wo Olúgbọ́n yọ wọ́n. The best tí wọ́n ó ṣe ni pé ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún ni wọ́n lọ. Ẹ dẹ̀ ṣe meeting pẹ̀lú wọn nínú palace, ẹ bá ní wọ́n jáde.
Kí wọ́n lọ máa sọ̀rọ̀ lórí social media. Ǹjẹ́ ẹ tiẹ̀ tí ì pé Olúgbọ́n náà? Ẹlẹ́ẹ̀kejì, ṣé Olúgbọ́n yọ ọ̀yàn lọ́ba? Ṣé Ṣọ̀ún ọ̀wà mẹ́gbà yọ̀ lọ ní Olúgbọ́n ni?
Sọ possible.
Àbí lórí ilẹ̀ rẹ̀, ìwọ gan Olúgbọ́n ló níbi tó wà. Bá ọ̀dọ́ baálẹ̀ lọ́kẹ́jọ́ lọ bá baálẹ̀. Baálẹ̀ lọ́kẹ́jọ́ lọ bá baálẹ̀. Reality.
Nígbà táwọn yẹn náà mọ̀.
Lórí ilẹ̀ rẹ̀. Sẹ́rí irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí? Sẹ́rí irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí? Àwọn baálẹ̀ kan náà báyẹn náà, wọ́n gbà wọ́n ìgbésẹ̀ kan táwọn náà ń dìtẹ̀ bàbá kábíyèsí Olúgbọ́n. Wọ́n fà á fà á fà á níbi ọdún tó lọ létà fúnra wọn ní ìsìn, àwọn náà ti padà sínú ààfin Olúgbọ́n.
Nígbà wọn ti gbọ́ tán.
Ẹ lè bólúgbọ́n fa wàhálà lórí ilẹ̀ rẹ̀.
Ìdí èyí wọn nìyẹn. Ṣé yẹn lè mọ.
Ọ̀dà Olúgbọ́n òsì ẹ̀ẹ̀mọ́ tó ti ń dun èmi. Olúgbọ́n ò ṣe case yìí pé àníbi tí Ṣọ̀ún gan wà, ilẹ̀ mi ni mo fẹ́ máa gba royalty lórí rẹ̀, pé àní máa gba nǹkan lórí ilẹ̀ mi. Tó bá lọ kóòtù ẹ̀, ṣé kò lè win ni?
Dáadáa, èyí tó rújú ni.
Òkú jagun gbà afọ́n bẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a kàn máa ń fà tí ò nítumọ̀. Local Ògbómọ̀ṣọ́ North ní ń bẹ lábẹ́ Ògbómọ̀ṣọ́ North ní ń bẹ lábẹ́ Ṣọ̀ún. Local government mẹ́rẹ̀ẹ̀rin yòókù ò sí lábẹ́ Ṣọ̀ún. Ìjọba ti pín fún wọn.
Àwọn tó ń da kinní yìí rú, wọn mọ tí wọ́n ń ṣe. Wọn kì í fẹ́ káwọn bàbá yẹn unite.
Ìwọ ń bá láàfin ta kàngbọ̀n, ìwọ ń bá láàfin ta kàngbọ̀n, ẹjọ́ máa rotate alága lọ́balọ́ba. Àwọn ọwọ́ afẹ́ kó ọfẹ́ káwọn Oníkòyí, àwọn Olúgbàwà rẹ̀ sà, ọfẹ́ kó wọn bọ̀dí. Tẹ́ bá dẹ̀ wá jẹ́ pé wọn ò mọ tí wọ́n ń ṣe nù, wọ́n useless ara wọn láyé lọ́run. A ní ọ̀tẹ̀ ẹ̀ lè bá láàfin dìtẹ̀kẹ́ ẹ jẹ lọ. Ta ló sọ pé ta láàfin òṣòro o? Ta ló sọ pé ta láàfin òṣòro? Ẹ̀yin tẹ́ ẹ ní ta láàfin òṣòro lánàá, gbogbo òwe yín tẹ́ ẹ kọ lónìí o, Aláàfin Aláàfin láàrin lórí ìwé yín lẹ wá gbà fún bàbá yín nígbà ẹ sì lọ Ọ̀yọ́, ẹ lọ fẹnu tún gbogbo mi gbogbo mi gbogbo lè wájú yín o.
Ọmọ mú grandpa rẹ̀ ọba àjà, ọwọ́ lọ mú daddy rẹ̀, ìdájọ́ bá grandpa mi jà. Ìyóò mọ̀ béèrè pé ọ̀fẹ́ bá bàbá mi jà àbí? Ṣé nínú àdébájọ náà bàbá mi tẹ́sí mi kọ́ lọ́nà lẹ́yìn tí ò yé wọn.
Ìtọ́sẹ̀lẹ̀ nù, ìtọ́sẹ̀lẹ̀ nù. Ẹ̀kọ́ ni ó sì jẹ́ fáwọn ìlú míì, ẹ̀kọ́ ni ó jẹ́ fún gbogbo wa nínú ẹbí ni, nínú ara ni. Ẹ jẹ́ á sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí. Ẹni tọ́lọ́ ń bá gbégbà fún, ẹ jẹ́ á gbà fún.
Àbí?
Tálàfin bá dìde lónìí pò lòun ní gbogbo ilẹ̀, kí lẹ́ẹ̀ṣẹ̀ olókó gbogbo yín débẹ̀.
Ẹ̀kọ́ tí wàhálà kìíní yẹn ṣẹlẹ̀ ní ṣé last year ní ti chairmanship tí bọ̀bọ̀ kan jáde lọ́yọ̀ọ́ tó ń bólúbàdàn. Àwọn ìgbà tí King Dr. Saheed Òṣùpá lọ ṣeré níbì kan tí wọ́n wá kọrin, wọ́n ní Ọ̀yọ́ lọ lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló lórí ogun.
Ọ̀yọ́ lọ lọ́ba, Ọ̀yọ́ lọ lọ́ba, ṣùgbọ́n Ìbàdàn ló ń darí ogun. Ìbàdàn fẹ́ ó gbòòrò o, ta ló lè rópin Olúyọ̀lé o?
Mo ní mo lọ́rọ̀ tó wà lẹ̀ torí ẹ̀ tí ń bú Olúbàdàn.
Kò ní làákàyè ni, kò ní làákàyè ni. Àbẹ tí bá ń bú Aláàfin kò ní làákàyè ni.
Mo ní sọ̀rọ̀ àwọn bàbá wa kọ́lé olóòtú nǹkan torí káàdì kẹ̀kẹ́ ọ́ dá sí i. Mo lẹ́ sọ̀rọ̀ àárẹ̀ òkùtàn jẹ́ káàdì òkùtàn sáà mọ̀ sọ̀rọ̀. Ẹni yẹn ni ẹni tó lè làjà náà nìyẹn, yóò ṣe tọ̀tún, yóò ṣe tòsì, kọ́mọ́ bá di kẹ́yìn ọ̀tá kẹ́yìn bá ara yé wọ.
Gbogbo ohun tá à ń wí ní ìsìn, ṣé tí bàbá wa Ṣọ̀ún bá pè mí ṣe ní jẹ́ wọn? Ọ̀rọ̀ ìtàn làwa ń sọ kí ìlú ọ̀dẹ̀ dín tí wọ́n bá fún Sẹ́yìn ní kápítà, wọ́n bá fún Ọ̀yọ́, wọ́n bá fún Ògbómọ̀ṣọ́, àníkílẹ̀ Yorùbá ọmọ ti bàjẹ́ tiwa. Àmọ́ ẹja gbà fún ẹni, ẹja gbà fún bàbá Aláàfin, bàbá yín Olúgbọ́n sì ní bàbá yín l'Ògbómọ̀ṣọ́. Olúgbọ́n kólúgbọ́n ó kéré jù bẹ́ẹ̀ lọ is daddy, our daddy, bàbá wa tí ń bẹ, bàbá wa tí ń bẹ ní Igbọ́n. Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, ká sì fún ọ ní àpọ́nlé àti iyì àti ẹ̀yẹ.
Torí pé ẹlòmíì ọ̀pọ̀tàn pé Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, wọ́n mọ bí Ọ̀yọ́ ti ń yọ̀yọ̀ lẹ́nìí tó fa
Ẹ fi wẹ́lẹ̀.
Problem nìyẹn pé
Gbogbo ọ̀rọ̀ kọ́lé, gbogbo ọ̀rọ̀, gbogbo nǹkan tó mọ̀ sójú mi kọ́lé mi mọ̀ gbọ́dọ̀ máa sọ. Èmi mọ̀ ti wáyé rí nígbà máa ń pilẹ̀ gbogbo kiri lèmi mọ̀ mọ́. Ní ó dàbí ìgbà tí Ifá àti ìlú Òbútẹ́jọ́ ń fọ ọ̀rọ̀ sẹ́ni àwọn lọ jó ààfin Olúfọ́n tí mo gbọ́, mo ní ẹ sì fẹ́ parẹ́ nínú ìtàn, ẹ lọ jó ààfin Olúfọ́n. Ṣebí àìlọ́jọ́ ààfin ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sí Ìlobù, ṣé sórí ire lọ́wọ́ ayẹ kó jẹ́ fún wa lásìkò tí ọmọ wa tó ṣe pé ọ̀gágun àgbà ní nílòbù tó kúrò láyé tá à ń ṣọ̀fọ̀ làwọn á bẹ̀rẹ̀ wàhálà míì padà?
Ẹ táìmù tó yẹ káwọn yẹn fi wádìí tọ́pọ̀ ẹni ẹlẹ́ni.
Kí gbogbo owó kóra wa jọ yí pé ọtẹ́ ní ìsìn orí burúkú tá à ń ṣe, ìjò òsì tá à ń jà, ẹ wo tó ṣẹlẹ̀ sí wa, nǹkan tó yẹ kó jógo láàrin wa, ẹ mọyì àwọn ọmọ wa tó yẹ kí wọ́n tẹ àkàsọ rẹ̀ débi gíga láyé.
Débi bí ààrẹ ẹ̀mọ́ tó mọ́ bí mínú ni pé àwọn èèyàn wa mọ báńdì ilẹ̀ dọ́là o.
Wọ́n mọ̀, àbòsí ni ò ní jẹ́.
Bọ̀bí Fúlàní ti ń gbénú igbó wa, wọn ò ní sọ̀rọ̀.
Ẹ wá sọ̀rọ̀.
Wọn ò ní sọ̀rọ̀ láyé bọ̀ kí wọ́n fẹ́ roko wọnú ó tí mú ẹsẹ̀ kan o. Wọ́n ti kọjá ìyẹlẹ́mọ̀ gbọ́ lẹ́nu wọn.
Ọmọ gbọ́, àwọn ẹ̀rìn wọ́n ti wọnú ilẹ̀ wa, àwọn Ọ̀yún wọ́n ti wọnú ilẹ̀ wa. Ẹ ti ẹ̀ mọ ẹ̀sìn láwọn Fúlàní bẹ́ẹ̀ sì ṣe nǹkan kan.
Ẹ sì rí Fúlàní láàrin gbùngbùn tẹ́ ti ń jẹ ìdajì ìlú lọ tí wọ́n ń wa gbogbo kùsà, ẹ̀ ní sọ̀rọ̀. Ọlọ́run ló mọ problem àwọn èèyàn wa, kò yé mi nítorí tí n bá rò ó rò ó bàbá so ẹ̀yin sì mọ báńdírì dọ̀la bọ̀ àwọn tó ti wá gé mi ẹ̀yin méjèèjì sẹ́yìn tẹ́ lọ dúró láàrin ẹ̀yin méjèèjì tẹ́ ń dá wàhálà lẹ̀ lọ́tùn lósì.
Ok, Ibrahim, ọyẹ ẹ jẹ́ ká Ibrahim ò gbọ́n sókè. Ẹ kú àárọ̀, ẹ ti wà lórí ìlà tipẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Àwa nìyẹn o, ẹ kú ìyálẹ̀ ta.
Ọlọ́run ní dààmú wa o, àdúrà gbà ó, yẹ sà. Ẹ ṣeun gan.
Láti bo lẹ ti ń sọ̀rọ̀?
So ọ̀rọ̀ Ìlọrin mo wà.
Ìlọrin Àfọ̀njá.
Ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ bẹ́ẹ̀ ni ẹni ń dùn jùlọ àwọn àmọ́ but Local government náà sì ní òfìlèjì wa.
Ẹnu dùn jùlọ.
So ọ̀rọ̀ wa wà lórí ọ̀rọ̀ local government, ní local government yóò gan. Ṣe rí bàbá náà gbèsè báyìí, ọba tó lọ báyìí.
Ọbẹ̀ èwo?
Wọ́n wà nú ẹni tó Tó fún Ògbómọ̀ṣọ́ láyọ̀yọ̀.
Ọbẹ̀ èwo? Ọbẹ̀ èwo?
Wọ́n wà ní tó fún Ògbómọ̀ṣọ́ láyọ̀yọ̀ gan.
Ọbẹ̀ èwo ń bẹ̀?
Torí pé ní ọba tó gbèsè lọ́yọ̀, ní ọba tó gbèsè ní Ìkòyí báyìí.
Níkòyí.
Ọba tó kún Ìkòyí, tó kún Ìkòyí báyìí.
Bẹ́ẹ̀ni, ọbẹ̀ èkú, ọba tó gbèsè, ẹ ti pè dá ọba tó gbèsè.
Ọba Ìkòyí, ọba Ìkòyí.
Ó ti yé mi.
Ọba Ìkòyí, ọba Ìkòyí tó kú.
Tó gbèsè.
Ee, ọba Ìkòyí tó kú.
Tó gbèsè, tó gbèsè.
Tó gbèsè lọ́pọ̀lọpọ̀. Ọba Ìkòyí tó gbèsè wọ́n wájà báyìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwa wà nílẹ̀ Ìkòyí, bàbá yẹn mọ̀ sí bí wọ́n ṣe ta gbogbo ilẹ̀ yẹn fún Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ló sì rà á. Nítorí Ògbómọ̀ṣọ́ ti rà ní ilẹ̀ Ìkòyí ọkọjá bẹ́ẹ̀ o. Àwa padà wá ń gbọ́ yí pé àwọn Ògbómọ̀ṣọ́ pera wọn jọ lérí kinní yẹn ni pé àwọn nídìí láti gbalẹ̀ Ìkòyí bọ̀bọ̀ làwọn ṣe fẹ́ gbà á. Ó wà nù tán fi ọba yẹn jẹ ẹ̀ ń pé Akálà ló fọba àwọn jẹ ń pé níta bá fẹ́ ó ṣe fún wa. Wọ́n wá ti ta ilẹ̀ yẹn gan, kọ́dà gbogbo fílẹ̀jì tí wà wọ́n ti tà á.
Ẹsẹ̀ bí ìwé agreement ń bẹ, wọn sáà ní talẹ̀ kí wọ́n máa kọ ibi tílẹ̀ belong sí, àbí?
Òun wá balẹ̀.
Ẹ máa gbóhùn sókè.
Wọ́n ṣe talẹ̀ yẹn, ọba kò yí mọ̀ sí wọ́n ṣe talẹ̀ ní bàbá tó kú yìí.
Ẹ wọ́n lè ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ ẹ listen, ẹ listen. Tí Ògbómọ̀ṣọ́ lè wá ralẹ̀ nìbàdàn, Ìkìrun lè wá ralẹ̀ nìbàdàn, Ìkirè lè wá ralẹ̀ nìbàdàn, Ifẹ̀ lè wá ralẹ̀ nìbàdàn, níwọ̀n ìgbà tó ṣe wípé nínú agreement ilẹ̀ Ìbàdàn náà ni ó wà ń bẹ̀ nígbà tí wọn ò bá ti kọ Ìkìrun sí i. Ṣé nígbà wọn ralẹ̀ lọ́wọ́ ẹ̀yìn Ìkòyí, wọn ò wá ní kọ́ ọbẹ̀ yìí pé ilẹ̀ ibi tí ń rà yìí o, Ìkòyí ni.
Èèmù tí wọ́n tán fi wá ralẹ̀ ní pé gbígbà ẹ̀ẹ́ bí Àwọn wá fẹ́ claim rẹ̀ fún Ògbómọ̀ṣọ́ ni.
Àwọn ò lè claim rẹ̀. Èèwọ̀, èèwọ̀ ní bó ṣebí máàpù oríire local ẹ̀rọ sẹ́rí. Brọ́dà mi ti ń sọ̀rọ̀ lọ́wọ́, brọ́dà mi ti ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ mọ̀ pé
Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún yín. Ṣèbóríire local government tí wọ́n ti ralẹ̀ ibẹ̀ ní capsule, ibẹ̀ ní ṣe lands lọ́dọ̀ ìjọba. Ilẹ̀ oríire ò papọ̀ mọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ náà tí ẹ jẹ́ wọ́n máa ra. Anybody can ralẹ̀, anybody can ralẹ̀ tó bá ti jọ́ ọmọ Yorùbá.
Hello.
Àgbọ̀ yẹ̀ yín lẹ̀ gbọ́ wà
Network
Network yín ni ọ̀dà. Ẹ wọlé, ẹ jáde padà. Network yín ni ọ̀dà. Network àwa ń gbọ́ yín náà.
Ẹ wo side ibi tágbàlá àtúrà wà n'Ìbàdàn. Tẹ́ mọ̀ káwọn ọmọ rẹ̀ sì ló pọ̀ jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìrẹsì tẹ̀dó ni wọ́n máa tún pe bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ń tẹ̀ ń sọ yìí, tí Yorùbá bá ra lẹ̀ lọ́wọ́ Ògbómọ̀ṣọ́, ra lẹ̀ lọ́wọ́ Ìkòyí, family nìyí.
Òkè Àdó, Òkè Àdó, àwọn Ìjẹ̀bú kọ́ wọ́n pọ̀ ń bẹ̀ tí wọ́n wá pè lókè Àdó Ìjẹ̀bú, èbókè Àdó Ìbàdàn ni.
Èbókè Àdó Ìbàdàn ni.
Ibẹ̀ ní Liberty Stadium wá sí wà.
Àbí tẹ́ ẹ bá kúrò ní kí ló pẹ̀, tẹ́ ẹ kọjá Sàkàpé náà, tẹ́ ẹ súnmọ́ sálẹ̀, èmi gbogbo ẹ tó kù ìsàlẹ̀ Ìjẹ̀bú ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú ó pè mọ́ ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Tó ń tẹ̀ ń sọ yìí, ọba nídìí owó bàbá kalẹ̀ tí wọ́n ní.
Bàbá ń bàbá, ẹni ẹlẹ́ni, ènìyàn eléníyàn kò mọ business ní ìjòwò lẹ̀ lọ. Ọyá Abdulrahman, ẹ ti wọlé padà o.
So kéjọ pé àti kéjọ pé ilẹ̀ títà, sẹ́yìn gbọ́ mi sà? Sẹ́yìn gbọ́ mi padà?
Ẹ àti ń gbọ́ yín.
So kéjọ pé ilẹ̀, but níta wà padà ń gbọ́lé ẹ̀ lẹ́nu pé kọ́dà wọ́n fẹ́ máa gbìyànjú àti máa mú bí ẹnìkankan wá sáwọn fílẹ̀jì kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ ká máa jẹ baálẹ̀ pétọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ wá fi jẹ baálẹ̀ ń bí báyìí bá ti ra lẹ̀ bí o.
Ẹ ṣe bẹ́ẹ̀ ní.
Nínú táwọn padà ń gbọ́.
Ṣe bẹ́ẹ̀ ní.
But wọ́n ètí ìrí ṣe.
Ṣe bẹ́ẹ̀ ní.
Torí a gbọ́ pé wọ́n padà kógun wá sí oyin sí kò iná ní ní kan báyìí, torí gbogbo àwọn èèyàn náà padà dìde sí wọn pé à níbo ni ẹ.
Àwa máa wo fíìmù tẹ ẹ mọ̀ ìjọjà ìmọ̀ ń di wọ́n mọ́ ní pé ìkúnlẹ̀ abiyamọ o, ẹbí lọ́mọ nǹkan ojú ìjọba ń síra wọn yìí kọ́lọ́ tó bá wa yanjú rẹ̀.
Wọ́n ní wọ́n padà ń sọ pé àwọn fẹ́ fọwọ́ àwọn fẹ́ yìí sọ̀rọ̀ bá ètò ìjọba Ògbómọ̀ṣọ́ ní Ìkòyí.
Ẹ̀bù mọ́yìn ẹ̀bù mọ́yìn àfikún lè yún wo ò lè sọ pé àwọn fẹ́ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ wá tí ọ̀wá ìjọba ń kò yìí, àfikún lè yún. Àfikún network ọ̀dọ̀ yìnyín ò dá ní ibi tẹ ẹ kí wọ́n kò ní tí wọ́n wà bá sọ̀rùn.
Ààrẹ ṣe ti rí tí mò ń sọ nísìn. Àwọn èèyàn wa wọ́n láti kẹ́ mọ jàjà àlà. Bọ̀ Fúlàní tó ti wà rí wá gbogbo wọn lè rí i. Tẹ́ ẹ bá tí kò yìí bá kalẹ̀, tí ìbá ṣe ẹni tó bá mọ Ògbómọ̀ṣọ́ dáadáa, ààrẹ ẹ ti sọ látàárọ̀. Tí èèyàn mọ̀ yàtọ̀ mọ́. Nígbà tí kálukú ti darapọ̀.
Bẹ́ẹ̀ ni náà.
Tí bá ṣe gbà táwọn èèyàn mọ̀ tán, ẹlòmíràn mọ̀ pé ọba kankan ló wà l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni. Ah, tèmi máa lọ ọ̀dọ̀ kábíyèsí Òǹpẹ̀tù, mo ń lọ kábíyèsí Òǹpẹ̀tù, ó tó gbà mí lálejò láìpẹ́ yìí.
Ìjọ kan tẹ ẹ sọ̀rọ̀ kan, inú mi dẹ́ dùn jọ yẹn gan. Ẹ ní gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ́gbẹ́lẹ̀ nílẹ̀ òtù, ẹgbẹ́ wo ló tó wà dọ̀la bí ẹgbẹ́ àlòǹgó?
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ni wọ́n fi bẹ̀rẹ̀.
Ìfẹ́ ni.
Wọ́n fa Olúgbọ́n títí tí Olúgbọ́n tèmi sọdẹ àgbẹ̀lẹ̀mí, ẹgbẹ́ ìyẹn ọdẹ ni ẹbí mi ṣe bàbá àṣàlẹ̀, ṣé bàbá àṣàlẹ̀ ló ti wá di ẹgbẹ́ yín lẹ́nu?
Ẹ pé tá a bá sì sọ pé a yan bàbá àṣàlẹ̀ ní tá a bá yanjú tì láàrin ara wa, tá a bá rí yanjú, ẹ já lọ sọ́dọ̀ bàbá àṣàlẹ̀ wa ni.
Ọwọ́ ẹ èmi ọba yín ṣẹgbẹ́ mi sọdẹ. So ìdí mò ń sọ nìyẹn, ẹ̀rí ẹ̀wọ̀ ẹ ti sọ̀rọ̀ nísìn, ẹni wà àwọn tó ń bá ń gbé fake news yìí káàkiri, àwọn ọ̀tá wa ni.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n pàdé lẹ́kan run tí òfin ní sí baálẹ̀ mọ́ ni? Kò yé mi. Láyé níbi táyé ti lajú dé yìí.
Bí kò yìí, bí àwọn èèyàn, bí n bá wá láti Ìbàdàn, bí mo wá láti Ìjẹ̀bú, bí mo wá láti Ẹ̀gbá, bí mo wá láti Ògbómọ̀ṣọ́, tí mo wá ralẹ̀ ní Ìkòyí àbí ní Oríire local government, kò sọ́kùn lóríire local government map ń bẹ lọ́dọ̀ ìjọba. Ok, ọ̀dà síbi tẹ́yìn ó ti jílẹ̀ ní ẹ mọ̀ mo tó fẹ́ wo kíní iye ṣé 2016 kọ́ ni kíní jẹ́ ni 2016 kọ́ ni ẹni kí lorúkọ ẹ̀, Oríire local government ẹ̀, 2,116 square kilometre.
Square kilometre.
Ìní Oríire local government ṣé bẹ́ẹ̀. So ìjọba tó wá ṣe léyìí lẹ̀ yóò wà ní ìjọba ò lè mọ̀gbọ́n ní set. Ẹ mọ̀ pé ìjọba ní pillar tẹ́ rì mọ́ gbogbo ilẹ̀ local government ẹ fi pín. Ẹ jẹ́ àrùn Ògbómọ̀ṣọ́ àtúnpè yín o, ẹ wá ara lẹ̀ ní Kòyí kí Kòyí ó lè develop o, àmọ́ Kòyí ní Kòyí ń jẹ́. Ẹ mọ̀ tán ra.
Àbí tẹlifíṣàn tó yáwó èèyàn nìyẹn pé gbogbo kíní yìí ó wà ní survey office.
Ní nà ẹ wà wá Ìbàdàn, kí ló dé Ìbàdàn ó tóbi? Gbogbo ọmọ Ìbàdàn ìlà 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 ńlá. Ok, ẹ wo community tèmi wà bí à ń pè ní Tèmídire nídò ní gbẹ̀mí ṣe dé, wọ́n bá wá bá mi, ah, ààrẹ ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe dé o, títẹ̀ náà àwọn alága wa bá ṣe kọjá, ẹ̀yin làwọn fẹ́ kẹ́ ẹ ṣe chairman. Mo lé mi, mo ní ẹ wọ́wọ́ mi, èyí á máa ru ẹran orí lórí kó tún wá máa fi ẹsẹ̀ wá irẹ̀ nílẹ̀. Mo ní ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ mi, ààrẹ òpìtàn of Ìbàdàn land, ìjọba ìbílẹ̀ 11, èmi làárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Mi ò fẹ́ yọ kan.
Ẹni tó wá jẹ chairman wa tẹ́lẹ̀ kì í sọmọ Ìbàdàn. Ẹni tó wá wà ń bẹ̀ tá a yàn ń bẹ̀ yìí, èmi fúnra mi mo tún nominate ẹ̀, ọmọ Ìbàdàn kan, ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Ọ̀rọ̀ community là ń sọ.
Ìyáwó èèyàn.
Ọ̀rọ̀ community là ń sọ. So ní ẹ̀dẹ̀ wá wo nǹkan, àwa tá a dẹ̀ jẹ́ Ìbàdàn, àwọn ará òpó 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 wọ́n dẹ̀ pọ̀ lọ́dọ̀ wa ń bì dáadáa, ṣùgbọ́n arákìtìyàn Yorùbá jọ ń gbogbo wa, community là ń sọ. Ọ̀rọ̀ ìlú Ìbàdàn ni wọn ò lè bá wa dá sí. Wọ́n ń ṣe àwọn meeting wọn nídòó nídòó tá a wà ẹ́, meeting ọmọ ìlú bí e bá wọn lọ, meeting ọmọ tẹ bá lẹ́ ń ṣe gbogbo Ìdó in general, mo lè dá sí i. Ètò bá jẹ mọ́ nǹkan ẹ̀sìn mùsùlùmí ni mí, mò ń dá sí i. Ṣùgbọ́n meeting ọmọ ìlú Ìdó, ẹ̀yin tẹ́ ẹ jọ, ṣùgbọ́n Ìdó in general pé àti àtẹ̀tọ́jọ́ ọmọ Ìdó, àtẹ̀tọ́jọ́ ọmọ Ìbàdàn, àtẹ̀tí èso ọmọ Ìbàdàn, ṣùgbọ́n kí Ìdó ọba lè develop èèyàn ẹ̀hẹ́ mọ̀mọ́, ṣùgbọ́n ìpàdé mọ̀lẹ́bí yín ò kàn mí.
Títí ìyáwó èèyàn nìyẹn.
Kò kàn mí.
Bóò ni wọ́n ti talẹ̀ Èkó yìí tí ó wà
Àbí?
Tí Ṣàngó wà fi.
Mẹ́bà ní sọ́bọ̀dù Ògbómọ̀ṣọ́ sí ìbọn wéèjà ìbọn àtìpá náà ni.
Ààrẹ, èmi olóyè Ìgbòho tó fẹ́ kojú agbésùmọ̀mí tí wọ́n fún wọn láyè pé lọ.
Náà ni.
Ká tó wá sọ mo fẹ́ gba lu onílùú lójú wọn lọ́sẹ̀ gẹ́gẹ́ sọ possible.
Náà ni. Wàá ralẹ̀ Ìbàdàn kọ́ wá kọ́ ọkọ̀ ìlú rẹ sí, wàá ralẹ̀.
Àbí kárí.
Ralẹ̀ Ìbàdàn kọ́ kọ́kọ́. Abdulrahim, a lè gbé yín sókè, network ibi tẹ́ ẹ wò ó dá àgbọ̀ yín dáadáa ní. Ẹ ti make point yín, ẹ ti make point yín. Abdul, ẹ bá wa gbóhùn sókè, Abdul. Àti gbé yín ókè, Abdul. Ẹ jẹ́ á máa yọ̀ǹda àwọn tó wà lórí Facebook pẹ̀lú wa. Èmi kò ní pẹ́ tàtàrí toró ní ní Jímọ̀. Mo dẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ ṣe gan ẹ̀yin tí wà lórí Facebook, á tún pàdé láyọ̀.
Òní Jímọ̀ yẹ.
Sábdọ̀ wà ń bẹ̀ àbí Abdul ò sí ń bẹ̀?